Kẹ́ ẹ jẹ́ kí tèmi ó ṣeé ṣe. Àdúrà lánú kó gbàdúrà. Ẹ̀yin ẹ̀mí àìṣeéṣe, jáde lára mi. Agbára àìṣeéṣe, fi mí sílẹ̀. Ìjọba àìṣeéṣe, ẹ jáde kúrò lára mi. O lè gbàdúrà jù báyìí lọ. Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Olúwa, jẹ́ n rí tèmi ṣe láàárọ̀ yìí. Jẹ́ n rí tèmi ṣe láàárọ̀ yìí. Ẹ lánàá, ẹ gbàdúrà. O lè gbàdúrà fún ọmọ rẹ. O lè gbàdúrà fún ọkọ rẹ. O lè gbàdúrà fún aya rẹ. Olúwa, jẹ́ n rí tèmi ṣe láàárọ̀ yìí. Ẹ̀mí àìṣeéṣe, jáde lára mi. Ìjọba àìṣeéṣe, fi mí sílẹ̀. Olúwa, jẹ́ n rí tèmi ṣe. Ẹ má gbàdúrà. Ẹ lánàá, ẹ gbàdúrà sí Ọlọ́run. Èmi náà fẹ́ rí tèmi ṣe láàárọ̀ yìí. Mo fẹ́ rí rere mi, mo fẹ́ rí rere ṣe. Mo fẹ́ kógo mi ó di lílò. Mo fẹ́ káyé mi ó dùn. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, jẹ́ n rí tèmi ṣe. Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà. Ọwọ́ yín nìyàwó ti béèrè owó ọbẹ̀. Ẹ̀yin lẹ́ ra mọ́tò fún ìyàwó yín, ẹ̀yin lẹ́ kọ́lé fún un. Olúwa, jẹ́ n rí tèmi ṣe. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà gbàdúrà. Àwọn ẹbí yín wo ń tẹ́ máa mú bọ̀. O ti lọ ilé ọkọ, wọn wo tó máa mú bọ̀. Olúwa, jẹ́ n rí tèmi ṣe. Àwọn ọmọ mi jọ rí tí wọ́n ṣe. Máa gbàdúrà fún ọmọ rẹ. Lọ́kùnrin lóbìnrin, wọn jọ rí tí wọ́n ṣe. Lórúkọ Jésù ní a gbàdúrà. Sọ pé àmì tí ò jẹ́ ńlá làánú, ẹ parẹ́ lára mi lénìí. Ẹ parẹ́ lára ògo mi. Àdúrà. Àmì tí ò jẹ́ ọ̀rọ̀ làánú, sọ pé kọ́lọ́hún ó parẹ́. Olúwa, ẹ parẹ́ lára ògo mi. Àmì tí ò jẹ́ ńlá làánú, àmì tí ò jẹ́ rọrùn lọ́wọ́, ẹ parẹ́ lára mi. Ẹ parẹ́ lára ògo mi. Àmì kan tẹ̀ lógo ẹ kiri, kọjá káwọn èèyàn ṣe ọ́ láàánú tògótògó. Olúwa, ẹ parẹ́ lára ògo mi. Ẹ parẹ́ lára mi. Ẹ gbàdúrà. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ìgbésẹ̀ tá a máa ń gbé tá a fi wọnú ayọ̀ lọ, jẹ́ kí ìgbésẹ̀ yẹn bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Àdúrà. Ìgbésẹ̀ tó fi di adùn fún gbogbo èèyàn, ìgbésẹ̀ tó fi wọnú ayọ̀ lọ. Olúwa, jẹ́ kí ìgbésẹ̀ yẹn bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Olúwa, ẹ jẹ́ ó bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ìgbésẹ̀ tó fi wọnú ayọ̀, ìgbésẹ̀ kan ló gbé táyé ló fi dáa. Olúwa, ẹ jẹ́ ó bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ó gbàdúrà o.
Lórúkọ Jésù Olúwa wa. Mo fẹ́ ká gbàdúrà fún gbogbo àwọn tó wà nílùú òyìnbó. Ó wù wọ́n kán wà nínú ètò báyìí, wọn ò lè ráàyè wá torí owó jet, owó kílẹ̀ máa ń pè, owó plane, owó tíkẹ́ẹ̀tì. Ẹ bá ń gbàdúrà fún wọn. Ìwọ náà lè lọ lọ́la, ìfún o lè lọ lẹ́nìí, kò sí tí ò lè ṣẹlẹ̀. Sọ pé kí Olúwa lọ bò fi ojú àánú wò wọ́n. Ọsàn là ń lò lẹ́nìí, nǹkan léso. Ẹ̀yin tẹ́ wàá ń lo òyìnbó náà, ẹ máa fi oyin sínú ẹ̀. Ẹ fi oyin sí, ẹ lú lórí, ẹ foyin sí. Ẹ gbàdúrà. Kí ni kókó àdúrà tí mo ní ẹ gbà? Ẹ ẹ̀rọ kọ́lọ́run ó lọ bójú wo àwọn èèyàn wa nílùú òyìnbó, kó dá sí ọ̀rọ̀ wọn lónìí. Bó bá ṣe gbàdúrà fún ọ̀nà ọ̀la fún ọ̀nà, kọ́lọ́run dá sọ̀rọ̀ wọn, kó bẹ̀ wọ́n wò, kó mú ìyípadà ọ̀tun báyé wọn. Àdúrà ọjọ́ gbàdúrà kó fi tó ń ṣe lẹ̀. Sọ pé kọ́lọ́run ó dá sọ̀rọ̀, kọ́ lọ bẹ gbọ́ àwọn ọmọ wa nílùú èbó, àwọn mọ̀mọ́, àwọn bàbá, àwọn ọ̀dọ́, gbogbo àwọn ọmọ. Olúwa lọ bẹ̀ wọ́n wò. Ẹ bá wa dá sọ̀rọ̀ wọn, ẹ bá wa dá sọ̀rọ̀ wọn, ẹ bá wa dá sọ̀rọ̀ wọn. Olúwa, ẹ jẹ́ kọ́rọ̀ wọn gba ìyípadà fún rere. Ẹ jẹ́ kó tuntun wọnú ayé wọn. Ó jẹ́ gbàdúrà, gbàdúrà fún wọn. Ìwọ náà lè wà nípò tán wà lẹ́nìí, ó lè ṣẹlẹ̀ sí ọ kí wọn náà wà níbẹ̀ yẹn. Gbàdúrà fún wọn, súre fún wọn, gbàdúrà pé kọ́lọ́run ó lànà fún wọn. Gbogbo ogun amúnilẹ́rú, kọ́lọ́run ó lé padà lẹ́yìn wọn. Ogun tó bọ́n lọ láti lé, kọ́lọ́run ó lé padà. Kọ́lọ́run ó mú ayé wọn di ẹ̀rọ̀, kó mú ìtùnú àti ìdẹ̀rùn bá ayé wọn, kó ṣe ayé wọn ní ògo lórúkọ Jésù Olúwa wa. Sọ pé Olúwa síjú àánú wò mí lẹ́nu, kàn fàánú gbà mí. Mi mọ̀ bọ́ yóò mọ àdúrà yẹn bẹ́ẹ̀. Olúwa síjú àánú wò mí, fàánú gbà mí. Àdúrà. Ẹ gbàdúrà. Ẹ máa fi oyin sínú ọsàn yín, ẹ̀yin tẹ́ ń wò wá. Ẹ foyin síbẹ̀, ẹ rọ àfi sí lórí. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, Ọlọ́run tó dára tó pọ̀ ní ọlá, adùn là ń fẹ́, ayọ̀ là ń fẹ́, àánú rẹ là ń tọrọ.
Ìwọ nìkan ló lè ṣe é bí a ti ń fẹ́. Ìwọ nìkan ló lè dá wa lóhùn bí a ti ń fẹ́. Ìwọ nìkan ló lè bá wa ṣe é. Gbogbo àwọn tán wá bí lénìí, bàbá, sọ̀rọ̀ àrẹ dádùn láyé wọn lórúkọ Jésù. Gbogbo bí ìkorò wà, mo pa láṣẹ, adùn wọbẹ̀ lọ. Gbogbo bí ìbànújẹ́ wà, mo pa láṣẹ, adùn lè jáde. Gbogbo bí ìnira wà, mo pa láṣẹ, òmìnira kó wọlé. Gbogbo bí ogun ìṣẹ́rú wà, bàbá, sọ àwọn ọmọ rẹ dòmìnira. Ibikíbi tẹ́ ẹ bá ti dé, adùn lẹ́jẹ̀. Ibikíbi tí ẹ bá wọ̀, adùn lẹ́jẹ̀. Ibikíbi tí ẹ bá ń lọ, adùn lẹ́jẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí àtẹ̀yin tẹ́ ń wà lórí afẹ́fẹ́, mo gbàdúrà, Ọlọ́run adùn, dádùn sínú ayé àwọn èèyàn yìí. Látòní lọ, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ìdùnnú, ilẹ̀kùn adùn, ilẹ̀kùn ìṣeré, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn àṣeyọrí, ọ̀yá kan ṣí fún yín lórúkọ Jésù. Ẹ máa ń wín fúnni ni, ẹ ní yá. Ẹ máa fi tọrẹ ni, ẹ ní tọrọ. Gbogbo ẹ̀mí tọrọtọrọ ká tó jẹun, gbogbo ẹ̀mí burúkú, ẹ jáde. Ẹ̀mí ìṣerere kó wọnú ọkàn yín lọ. Jésù fara rẹ̀ hàn fún alẹ́ nìí. Ọsàn yìí, bí wọ́n bá ṣe ń lò ó tí wọ́n mú, bàbá, jẹ́ kó já sí adùn lórúkọ Jésù. Adùn àjẹǹjẹ tán, jẹ́ kó já sí lórúkọ Jésù. Ọmọ yín àtẹ̀yìn àtà gbogbo yín pátá, ẹ lọ́ọ́ máa jẹ adùn. Adùn ó wọlé tọ̀ yín, adùn ó ṣiṣẹ́ láyé yín. Ẹ̀yin àtàdùn lẹ́jọ́ máa gbé, ẹ̀ẹ́jọ́ máa rìn, ẹ̀ẹ́jọ́ máa sùn, ẹ̀ẹ́jọ́ máa ṣiṣẹ́, ẹ̀ẹ́jọ́ máa jẹun. Gbogbo ẹbẹ bá ti wà, adùn ó wọ ọbẹ̀ lọ. Ògo ni fún orúkọ Olúwa, torí pé agbára ló kọ Jésù Olúwa wa. Jókòó kó o fi ọsàn ẹ, bóyá wàá kàn kó lẹ̀lẹ̀ tó bá lè rí ìdíjókòó. Tí ò bá dẹ̀ lè rí ìdíjókòó, bóyá kó lá oyin inú ẹ̀ náà kó lè ráàyè kíìpù ọsàn ẹ, torí ó gbégbé lọ́wọ́ ọsàn ló kó lọ́tọ́ pọ̀ yìí. Ọjọ́ ìtì lọ oyin inú ẹ̀ kó o kó ju inú lálọ́ba gẹ tàbí inú àpò ẹ̀ tàbí kó o fi bẹ̀ ọyá máa lá oyin inú ẹ̀. So ntọ́ ti wà nú ọsàn ẹ̀ wàá hó. Tá a bá ti parí, wọ́n jẹun ní ojú epo mọ́ o, wà wá jẹ́ o lè mú délé kọ́ là fún ọmọ rẹ̀ mbẹ̀. Tọ́ba yẹ pé wọ́n nìkan náà dẹ̀ ni bọ́mọ rí òsì mi tó bá ti jẹ́ yóò dọ̀dọ̀ rẹ̀. Olúwa ló pa láṣẹ fún mi pé kí n ṣiṣẹ́ fún yín. Tí ẹ mọ̀ pé kò ń ṣàṣà mi pé lọ mú gbá wa lọ má wá ọ̀tọ̀ Ọlọ́run bá mi sọ̀rọ̀. And then gbogbo yín pátá lè dìbí ayọ̀ yín. Ó sàmì. So tó bá dijọ́ mẹ́jọ òní, àgbọn ló mú wa. Kí mo pè é? Ìbá kéré, ìbá tóbi, méṣọ ọkọ rà àgbọn kan lọ́wọ́. Because Olúwa sọ fún mi pé ìgbédìde ni kí n máa bá ń sọ tọdún yẹn parí. Gbogbo iṣẹ́ mo ti ṣe ń gbà kan, ààyè òsì mọ́ ni, but Olúwa ní kí a tún padà bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ dìde. Kí mo wí? Sọ pé màá dìde. Ó sọ dáadáa. Ìdíje rẹ yẹn ló dún ni mo ń wù mí lórí. Tó bá ti dìde, tó bá ní wá wù ẹ́ kí wọ́n á fíṣìtì ẹ nílé rẹ lájà máa wá. Tó bá ní wá lé kí máa wá. Ó pé mi ò ń travel, mi ò kì í travel, ṣùgbọ́n nítorí ẹ̀ travel. Tàbí tó bá ní dádì, mo fẹ́ lọ ìlú èbó lọ́la o, mo dẹ̀ fẹ́ kí báyìí títí 2 weeks, mo fẹ́ kẹ́yìn náà wá rí mi, máa wá. Bí màá dẹ̀ wá, spirit mi ọ̀sán máa bọ̀ ọ lọ, ẹ̀mí Ọlọ́run máa bọ̀ ọ lọ. Gbogbo tí a fẹ́ dúró lé lórí báyìí ní gbogbo tó kù ọdún yóò parí, ìdìde. Olúwa ti gbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn dìde ń bí. But mo máa ń sọ fún ìdá kan wa, Níbi Olúwa bá ti kàn án lára, ẹ máa fẹsẹ̀ múlẹ̀ ńbẹ̀. Ó wà very very important. Torí pé Ọlọ́run ó dá mi lóhùn sẹ̀lẹ̀ ni mo ṣe dó ń sẹ̀lẹ̀. Torí pé ó dá mi lóhùn sẹ̀lẹ̀ ni mo ṣe ń wẹ̀wù sẹ̀lẹ̀. Dípà ni mí, but ìwà wa dípà ọ̀tàn lára mi. Torí ẹ̀ ló ṣe lè gbọ́ pé ẹ̀ mọ̀mọ́ wa, mọ̀mọ́ two, mọ̀mọ́ three, mọ̀mọ́ five, mọ̀mọ́ seven, mọ̀mọ́ eight, mọ̀mọ́ 10, tàbí kéèyàn máa yan àlè in church. Gbogbo ẹ̀yin tó ń yan àlè in church, mo kí ọ kó rí pọ̀ wà nílé ni o gbọ́dọ̀ jáda. Gbogbo àwọn pásọ ṣàkúṣàkù, àwọn wòlíì Jésébélì tán yàn lálẹ́, ẹ já wọn dànù. Ẹ sọ fún ọ pé ẹ ti lọ sílẹ̀ gospel, tó bá ti pẹ́ ọ sọ pé ò ṣe mọ́. Wọ́n bá tiẹ̀ jẹ́ ni 5,000 àti ilé tán gbà fún ọ kò lè tán ọ̀rọ̀ ẹ̀. Àwọn kan wà náà pásọ yẹn, ìbáṣepọ̀ láàrin ìwọ àti wọn ni wọ́n fi ń náà fi ń gba ráǹkì náà ní òkùnkùn. Ìwọ rẹ̀ nímọ̀ a kàn fún 50,000, ìwọ náà mọ rẹ́rìn kéékèèké lónà. Ó ti gbàgbé ìtàn Ísọ̀ ni. Ẹ kàn fún ní nǹkan jẹ ni, ebi ń pa kò lè pa mọ́ra. Ẹni tó dẹ̀ lò pé ẹni tó mọ̀ kókò rẹ̀ dáa, ó dẹ̀ fún un jẹ pé èmi ní mọ̀ ṣe bàbá ẹ̀, èmi ní mọ̀ ṣọ̀gá yín, ọ̀yá gbà yín sọ. Ísọ̀ ọ̀rọ̀ náà lọ, Ísọ̀ lami tó ikú ni. Ẹ gbọ́dọ̀ yẹn nìkan kan lálẹ́, àti pásọ̀, àti evangelist o, àti bíṣọ̀bù o, àtàrà àdúgbò yín o. Tá a bá ti parí ìsìn, tọkùnrin kan bá pẹ̀ lókè odò, bọ́ bá wù ọkọ sọ fún Pọ́ọ̀lù ọ̀fẹ́jọ́ rẹ̀ sùn mí. Ẹni tí wàá bẹ́ẹ̀ mi ọ̀mọ́ rí. Àparí program jọ kan, ẹni yẹn tó ń dádì, Ọlọ́run ti ṣe. Mo ní kí ló ṣe? Ah, àdúrà tá a gbà tún ṣe ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó ní bá a ṣe parí tán báyìí, ọkọ tó ń torí ẹ̀ wá gbàdúrà lọ́wọ́ pàdé lókè odò. Ah, mo lóò ti ṣe ọkọ ní, ó ti sọkọ ní o, òkè odò lẹ́tí pàdé lókè ṣọ́ọ̀ṣì. Mo lè mi ọ̀mẹ́tọ́ lọ rí o. Ó kàn wá ṣọ́ọ̀ṣì, ọjọ́ wá ṣọ́ọ̀ṣì náà. Àwọn kan obìnrin náà máa ń wá káàkiri ṣọ́ọ̀ṣì. Ṣé o mọ̀ pé gbogbo orí òkè tó ti wá lọ tẹ́lẹ̀, gbogbo orí òkè tó dé ní tí òjò rí nǹkan kan mú bọ̀ nù. Obìnrin olóbìnrin náà mọ̀ wá kiri. Tinú ilé rẹ lọ tọ́jú ẹ̀. Lẹ́nìí mo fẹ́ bá sọ lórí bàbá sọ mí di adùn fún gbogbo ènìyàn. Kí ni topic yẹn? Bàbá sọ mí di adùn fún gbogbo kí ni? But rántí o, kéèyàn tó di adùn, èèyàn kan ti di ẹni yẹpẹrẹ. Wọ́n á ti máa kẹ́gàn rẹ, wọ́n á máa sọ pé ọmọ sáá. Wọ́n á lọ sọ fún màmá rẹ pé kí ló dé tẹ̀ ṣe ọmọ ìdánù? Ó ń bojú fámìlì wa jẹ́, ó ń borúkọ wa jẹ́, torí pé ó fẹ́ jẹ́ adùn. Ṣùgbọ́n ìkorò tí kọ́kọ́ wọnú ayé ẹnìkan kó tó di adùn. Kò sẹ́ńdátùn kọ́kọ́ wọ́n wọnú ayé ẹ̀ láìsí ìkorò. Ìkorò yẹn láti lé jáde yẹn, adùn yẹn ló mú lọ́wọ́. Màá wá fi bí Jésù ti jẹ́ adùn hàn yín. Because tá a bá mọ pàtàkì adùn, a lè mọ̀ bá a sì lè jádùn. Ṣùgbọ́n ẹni tó fẹ́ jẹ́ adùn, tó fẹ́ ṣàánú fáwọn èèyàn, tó fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́, ayé ọ̀kọ̀ọ̀kọ̀ ti kẹ́gàn ẹ̀, wọ́n ti kọ́kọ́ bú u. Because gbogbo ìgbà tó o ti jádùn tó ń jẹ́ kòrò, ìnira ló jẹ́ fún ẹbí yín, ìnira ló jẹ́ fún ọmọ ìlú yín. Wọn ò ní lè fi ọ́ yangàn nítorí pé adùn tí wọnú ayé rẹ̀. Nígbà tádùn bá wọlé wá, ìtura lèèyàn máa ń jẹ́. Mo ti pinnu lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo mi bá ti dé láyé mi, tí n bá ti wọ̀, màá jádùn rẹ̀. Ẹ̀kọ́ kan tí n bá lọ sí báǹkì, tí n bá ti wọ báǹkì báyìí, gbogbo àwọn tán wà nínú báǹkì tí mo pàdùn ti dé. Tó bá yẹ pé lè mẹkáníìkì mọ́ lọ, mo kàn ṣeré lọ, ẹ̀kọ́ kan mọ́ dédé ṣeré lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tán wà bẹ́ẹ̀ tí mo pé, ah, dáàdi ti dé. A gbọ́dọ̀ jẹ́ adùn bí a bá wà ládùúgbò rẹ, o gbọ́dọ̀ jádùn. Ṣùgbọ́n a kì í jádùn láì jẹ́ pé a bá dìde. Kò sírú adùn tó lè wà láyé rẹ tí o bá dìde nínú ògo, tó o bá dìde nínú ọlá, a lè rí ọbẹ̀ adùn.
Ṣùgbọ́n àti débi adùn ọmọ ń lè. Àwọn kan máa ń sá padà lójú ìjà. Ìjà tó ń já yìí, adùn ló ń wá. Eré tó ń sá yìí, ó fẹ́ débi adùn. Àdúrà tó ń gbà yìí, ó fẹ́ kan adùn lára ni. Ṣùgbọ́n àwọn kan dúró ní family rẹ àti family mi pé kéèkàn mi, kéèkàn ọ́. Èmi ní wàá sọ pé àlẹ́ mi ló kàn. Ìwọ lọ sọ pé àlẹ́ mi ló kàn. Because adùn kì í fẹ́ sọ̀rọ̀ èèyàn. Ìbùkún, owó, àṣeyọrí, àlàáfíà, wọn ì fẹ́ báyàn sọ̀rọ̀ o. Tó bá ṣàkíyèsí, ogun ni wọ́n fẹ́ báyàn sọ̀rọ̀. Ogun ọ̀dẹ̀ dá lára èèyàn, kò sẹ́ni tí ń fógun láyé. Ìgbà tó fẹ́ dìbò, ẹ̀rù ń ba àwọn èèyàn pé bóyá ogun ó ṣẹlẹ̀ Nàìjíríà. Àwọn tó bá ti gbúròó ogun rí, wọn ìfẹ́ kógun ó ṣẹlẹ̀. Ogun tó ń jà ọ́ yìí, olọ́bọ̀ sọ̀rẹ́ yóò jáde lónìí lórúkọ Jésù. Kí ló dé tógun máa ń bá wa ṣọ̀rẹ́? Àtìpilẹ̀ṣẹ̀ ló ti wọ́ wá. Ogun Ádámù àti Éfà ọyọ́ tán láyé rẹ. Ogun Ádámù àti Éfà kì í tí ì tán láyé àwọn kan. Jésù dé, ó lo ẹ̀jẹ̀ rẹ̀, ó fi rà wá padà. But ta ló lè tẹ̀lé ìlànà Jésù? Àwọn èèyàn ò sí tán lè tẹ̀lé, wọn ò fẹ́ tẹ̀lé. Now, tó o bá ti tẹ̀lé òfin tuntun tí Jésù mú wá pé fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ, ó nífẹ̀ẹ́ ló ga jù. Ìwà mímọ́ rẹ tí ò nífẹ̀ẹ́ nú, ọ̀ǹtàn rẹ jẹ ni. Òdodo rẹ tí ò nífẹ̀ẹ́ nú, ọ̀ǹtàn rẹ jẹ ni. Ìgbé ayé Kìrìsìtẹ́nì tí ò nífẹ̀ẹ́ nú, ọ̀ǹtàn rẹ jẹ ni. Tífẹ́ ò bá ti sí nínú ayé rẹ, tó ò fìfẹ́ hàn fáwọn èèyàn, n tó ṣàkíyèsí ni pé ipò tó wà ò sí lẹ́yìn Jésù. Tó o bá wá sí lẹ́yìn Jésù, n tó máa rí ni pé òfin Mósè ni ó máa darí rẹ. Bá dé bá dà mí lógun nù, màá fọ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ nìkan bá ṣẹ̀ mí, màá fi kándù bá tiẹ̀ jẹ́. Kándù. Sọ pé kándù. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kándù? Kándù. Ah! Mo mọ̀ ju kándù lọ. Tó bá ṣàkíyèsí lórí òkè yìí, tó bá kọ́ débí, á sọ pé ìwẹ̀ kó lọ wẹ̀ kámi ara ẹ̀ ọ̀tán. Tó bá ti wẹ̀ lẹ́ẹ̀kan, ò tún padà wẹ̀ mọ́ mi o. Èmi ò ń jíṣẹ́ fún yẹn lẹ́ẹ̀mejì o. Èmi ò ń ṣe o. Ah, èmi ò ráyè yẹn. Ogun afàsìkò ẹni ṣòfò ní. A parí program tán sìn, a tún dáàdi ẹjọ́ kí lolúwa wí. A dùn sínú ayé ẹ̀ nìyí. Wọ́n parí Sunday service, a ní kí lolúwa wí. Tán bá ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ wá sọ́nà níjọ́ Sunday tí ń bọ̀. A ti gbàdúrà níjọ́ Sunday o. A tún gbàdúrà níjọ́ Tuesday o. Ọmọ ìjọ ní o. Every day. Wọ́n fẹ́ máa sọ́nà, tá ń ráyè nǹkan wọ́nranwọ̀n. Èmi ò ráyè. Meanwhile, ó yẹ kó lè dáyé ẹ gbé. Tó bá ti rí àwọn tó yẹ pé sísọ́nà náà fi ń gbéra wọn, náà fi ń gbáyé ara wọn, wọn ò lè dáyé gbé. Ayé wòlíì náà wá. Wòlíì ni ọmọ dìtámì ayé wọn. Mo fẹ́ ralẹ̀. Dádì, ẹ bá ń sọ́nà sí i. Láti ẹjọ́ ètò tí ń wá church, kò yẹ kó lè lọ ralẹ̀ fún rẹ kó gbàdúrà sí. Dádì, mo fẹ́ di foundation, ẹ wá bá ń gbàdúrà sí. Èmi yìí lọ. Gbogbo ọmọ ìjọ mi tán kọ́lé, èmi ò délé wọn. Sára wá ni wọ́n lé wọn ni. Èmi ò lọ. Kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Kí náà ń tà? Dádì, àti mọ́sókè, lintel la fẹ́ ṣe, ẹ wá bá ń gbàdúrà sí. Dádì, èní máa kan lé mi, ẹ wá bá ń gbàdúrà sí. Tá ń ráàyè, ńgbò ni wòlíì dìdàkudà bá ń gan? Àwọn alátẹnujẹ wòlíì chọchọchọchọchọ. Kò sì mọ́ ṣe tẹ̀lé ọ tó ní fún 50,000, 20,000, 10,000. Àwọn náà mọ̀ darí ayé ẹ. Mo fẹ́ káyé yín bọ́ lọ́wọ́ àwọn wòlíì. Kẹ́ ẹ lè dáyé yín gbé. Tẹ́ bá ti dáyé yín gbé, ó mọ̀ bọ́ọ̀lù sọ̀rọ̀, yóò mọ̀ rí bẹ́ẹ̀. Tó bá wá bì máa yín àdúrà, ó gbà yóò rí bẹ́ẹ̀. Kì í ṣe pé mi lọ́mọ ìgbà ayé pé àfi tí n bá rí dádì, dádì wo. Èmi máa ń gbàdúrà kọ́ lọ́njọ́ pọ̀n mi ó sùn. Tó bá ti sún, àti Amẹ́ríkà ní tí mo bá ń sọ̀rọ̀ láàrẹ̀. Àwọn kan sọ pé àtúnwò ní dádì ń sọ ọ́. Eré mo ń ṣe omi ọ̀lọ́ ní òtútù. Ó ti yẹ ń lọ mi ọ̀lọ́. Àwọn ọmọ mi tó wà ní òtútù, mo máa ń pìtì wọn gan. Kò dẹrùn. Kò í sí. Now, ìfẹ́ ni máa ń jẹ́ ayé owó dùn gbé. Ìfẹ́ tó ní sí Kristi yóò sòdùn wọn báyìí yóò ṣe rí. Lẹ́nìí kí ni mo ní mọ̀ bá sọ lórí ẹ̀? Mo fẹ́.
Mo fẹ́ jẹ́ adùn, pè mọ́ra rẹ. Ibikíbi tí n bá ti wọ̀, èmi ládùn tó wà ń bẹ lórúkọ Jésù. Wà àtakò tó wà níwájú ẹni tó fẹ́ jádùn. Because ìdá kan tá a máa ń ṣe lẹ́yìn ni pé a máa ń fàánú àtakò tó wà ń di àánú àìwò. Gbogbo ala fẹ́ dìde. Tó o bá máa àtakò tó wà ń bi dìde, tó o bá dìde, ó ṣubú o. Ìgbà tí yà ń jẹ́ ọkọ̀ sẹ́ńtọ́ mọ̀ ẹ́ o. Ọjọ́ bá dìde, gbogbo ayé ti mọ̀. Wàá mú fọ́nìtì àjọ pọ̀ sí nínú ilé yín ni. Bí wọ́n ṣe ń gbórúkọ ẹ̀ yẹn, tá ń gbọ́ pé àìkọ́rẹ́ Rúbẹ́nì, àìkọ́rẹ́ Rúbẹ́nì, àìkọ́rẹ́ Rúbẹ́nì, àìkọ́rẹ́ orúkọ tí mo ti bàjẹ́ ń jó nígbà mo ń jẹ gbèsè. Ìgbà tí mo ń bàjẹ́, àwọn náà ń bú mi o. Tí ìdẹ́sẹ̀ mi ni àṣé mo gbọ́dọ̀ débì kan kí n tó débì kan. Ntò ńlá kọjá máa tán lénìí. Ọmọ aláyọ̀. Mo ló máa láyọ̀. Àtakò máa ń wà ńbẹ̀. So wàrà àtakò yẹn, tó o bá ti mọ̀ tó o borí ẹ̀, wàá jẹ́ àdùnpẹ́ títí. Mo ń ṣe program lórí péjì kan. Àwọn kan dìde, wọ́n ń bú mi lórí péjì yẹn. Mo wá ṣe program mi lẹ́yìn ìgbà yẹn. Mo ní ẹ̀yin tí ẹ gbaṣẹ́ kẹ́ ẹ máa criticize mi, ẹ múra sí o. Èmi ń blow ń tèmi ni o. Àwọn ò lè blow o. So ẹni tí wọ́n ń blow, ẹni tí ò blow ni wọ́n mọ̀ polongo ẹ̀. Wá kí wọ́n á mọ̀ pé kí ni wọ́n ń bú sí. Ẹni tí wọ́n wá ṣe page lórí program yìí, ó wá pè wọ́n pé kí ni mo ṣe fún wọn, wọn ò rí nǹkan kan. Adùn náà ń bínú. And then tó o bá jádùn, tó bá ń bínú ẹ, ẹni tí ń bínú ẹ ní korò. Ìkorò tó jẹ́ yẹn kò ní jẹ́ ó sinmi. And then ìwọ ládùn, sọ pé mi ládùn. Kókó àdúrà mẹ́ta nígbà lẹ́yìn tí n bá ti fi bẹ́ẹ̀lì díẹ̀ hàn yín. Ń fi àtakò tí ń bẹ́ẹ̀ bí adùn hàn yín. Lẹ́yìn àtakò tí ń bẹ́ẹ̀ bí adùn, màá wá fi èrè adùn hàn yín. Èrè adùn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kó wo àtakò ká tó wọdún èrè lọ. Because àwọn kan máa ń fẹ́ tí wọ́n bá fẹ́ ṣe business, wọ́n ní ₦1 million lọ́wọ́, wọ́n á gbé gbogbo 1 million lórí business. Ṣé o mọ̀ pé èèyàn máa ń ṣubú bí business ni? Pé èèyàn lè ṣubú lẹ́ẹ̀mẹ́wàá kó tó dì lẹ́ẹ̀kan. Wá ti jókòó, wá ti rò ó. Business jẹ́ 400,000 sí ná. So owó yòókù yẹn o ti fi di ẹ̀yìn, jẹ́ n fi 200,000 sí. Torí o mọ̀ ń pẹ́ kí ni àtakò tó bá rí mbẹ̀, ìjákulẹ̀ tó bá rí mbẹ̀ ni ọkọ̀ ẹ̀ tó fi dìde. Business tó ń sin ẹ̀kọ́ ni wàhálà wà, ìwọ náà ń bá jà. Àwọn kan nílé àwọn ilé àwọn dóná ṣé sùnbà gànà ṣeré ni? Kí ló kì í sùn pẹ̀lú gànà? N tó bá wà life lè sùn mọ́ ń bá ṣiṣẹ́. Èèyàn ni mọ́ ń bá dì. Wọn á ní ẹnìkan jíṣẹ́ fún mi pé kí n kó ilé mi. Ilé rẹ̀, kí ló kan ilé rẹ̀? Kí ló ní kí ló ṣẹlẹ̀ pẹ̀lú rẹ̀? Ilé tí mo ti kó wá lé mi. Ilé tí mo ti kó wá tí mò ń gbé ń jẹ́jẹ́ jẹ́jẹ́ apẹtẹ́ mi. Gbogbo nǹkan gbénu flat wọn padà yàrá kan bẹ́ẹ̀ ni. Èmi ò padà yàrá kan, mo kó lé mi. Ìwọ náà gbọ́dọ̀ jàjàbọ́. And then àtakò yẹn làwa ìfẹ́. Ó fẹ́ kán sọ̀rọ̀ ẹ láì dáa. Ó dẹ̀ fẹ́ jádùn. Ìgbó bá wá ń jádùn, ìgbó bá ti ń sọ̀rọ̀ ẹ láì dáa, ọmọ wíìkì sí ni. Àwọn kan Ọlọ́run ti rán sí mi lórí péèjì. Ìkànnì ti wà lẹ́nu yọ̀ọ̀ta yìí. Ọ̀rọ̀ tó sọ tó sọ ó ní yẹ 419 yẹ so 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 thing. Èmi ò dẹ̀ mọ̀ rí, àkàntì ẹ̀ wo fọ́tò ẹ̀ àmọ́ rí. Àwọn tó ń rán wọn kán máa rán wọn. Tó bá pẹ́, àwọn lójú ó tì. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ pásọ̀ mẹ́ta bá wà ládùúgbò, tó bá rí pé wọ́n ń blow, àwọn dẹ̀ rèé, wọn ò lè blow torí àìsàn tó ń bẹ́nu wọn. Irọ́ ń bẹ́nu wọn. Àgàbàǹgebè ká máa lo ẹ̀tàn ọ̀ ń bẹ́nu wọn. Now, wọ́n á gbé èèyàn dìde sí ọ. Ṣùgbọ́n àtakò wo ni ó ń bẹ ká tó débi èrè níbi adùn? Ìgbàkigbà tó bá yẹ débi adùn, èrè ti dé. Síbẹ̀lẹ̀ sí ìwé Lúùkù. Ìwé Lúùkù orí 4. Jésù ló lọ wàásù o. Bó ṣe wàásù, báwọn alátakò ṣe bẹ̀rẹ̀ nu. Ok, ká débi kan ká wàásù, ó ṣe dógún. Ṣùgbọ́n adùn kan bẹ́nu ayé rẹ tí wọ́n àwọn ọ̀tá ń sọ.
Wọ́n tó ń ṣẹlẹ̀ bí ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 28. Jésù ń bá wọn sọ̀rọ̀, ó ń fòye yé wọn. Wọ́sẹ̀ 28. Nígbà tí gbogbo àwọn tí ó wà nínú sínágọ́gù gbọ́ nǹkan wọ̀nyí, fact ni, wọn ò lè dọ̀jẹ̀, òótọ́ ni, wọn ò lè dọ̀jẹ̀. Ọ̀kan nínú ọmọ bàbá Ọ̀sọ́fà, ó ń sọ̀rọ̀ ní ilẹ̀ àánú wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo wò lórí Facebook. Ó ní tí wọ́n bá ní kéèyàn má jẹ turkey, ó ní ṣe bí wọ́n náà ní ọmọ jẹ turkey àbíkílẹ̀ ń pè. Ó ní now, ó ní pásọ wàhánà pé gbogbo yín ò wọ́n ní ẹ má jẹran adìẹ o. Ó ní obì àtorógbó pé papa believe pé tí wọ́n bá fún ọ, wọ́n lè fún ọ lájẹ. Ó wá ní o lẹ́tọ̀ọ́ láti lọ rà tí bá ń wọ ọjẹ lọ́jà. Orógbó ń wọ ọjẹ, bóyá kọ́ ń wọ ẹni lọ orógbó kò mí ìsẹ̀ mọ́ kinní kan. Ó ní o lẹ́tọ̀ọ́ láti lọ rà fún rẹ̀. Ó lọ lẹ́tọ̀ọ́ láti lọ robì kò jẹ́. Ọwọ́ akọ̀ǹtì ọ̀dà second command ní sọ̀rọ̀, ọwọ́ akọ̀ǹtì ọ́fíìsì tọ́jú pé mímọ sọ́nsìn wọ́n máa bú mi lórí Facebook. Wọ́n lè ní ìdá kan mọ̀, wọ́n lè ní ìmọ̀lànà kí mo fẹ́ fi ìlànà ṣẹlẹ̀ sí ìlànà Kristi lèmi mọ̀. Ó dẹ̀ sọ correct, òótọ́ ló wí o. Kíní yẹn ó ti wá di àṣà wọn. Bí ìyàwó mi ṣe wà yẹn, tẹ́ ẹ bá mú obì dọ̀dọ̀ ẹ̀, yóò mọ̀ rẹ́ o. Tẹ́ ẹ bá mú obì sẹ́wọ̀n kọ́ mi kó ní àwa máa ń jóbi dáadáa. Kí ló bì ní í ṣe pẹ̀lẹ́ nìkan? Ọlọ́run tó ṣe obì kò sẹ́ńsẹ́ pé wọ́n fi ń dẹ ẹbọ. Àwọn ẹlẹ́bọ náà lọ yálò. Ara ń tọ́ lọ ń dání orógbó, ara ń tọ́ lọ ń dání. Ó dá gbogbo ẹ̀ fún purpose kọ̀ọ̀kan. And then ó wá sọ second command ẹni olódi kẹtùmú ẹ̀ ń tọ́ bá tó bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ó wá pé bàbá Ọ̀sọ̀fà ló bí kọ́ ìyá kọ́ tako ẹ̀. Bàbá rẹ̀ ó ń sọ̀rọ̀ tí bàbá ẹ̀ tó ti gbọ́ lọ́dọ̀ bàbá ẹ̀. Ìwọ tó kàn wá rìn wà ńjọ́ kan tẹ́ kan jọ pàdé ní ìmẹ̀kọ, àbí báyìí ti pàdé, àbí inú gbá gíga ẹlẹ́jọ́ pàdé ní àbí kẹtù, ọwọ́ afẹ́ mọ́ tako ẹ̀ pé n ti ń sọ̀dá. Ṣé o lè mọ̀ tó bàbá ẹ̀ ni? N tí bàbá ẹ̀ wí fún un ní sọ pé ẹ mọ̀ sọ di àṣà. Fact ní sọ, but àtakò máa ń wà. Jésù ó ń sọ ọ̀rọ̀ fáwọn èèyàn yìí. Ọ̀rọ̀ tí ń sọ fún ọ kò dìjà, kò dáríwo. Wọ́n sọ dáríwo mọ́ lọ́wọ́. Ẹnìkan ń bínú rẹ ni, kò ní fẹ́ gbóhùn rẹ, ṣùgbọ́n yóò pàpà gbóhùn rẹ. Ọjọ́ máa sàmì dáadáa. Ẹnìkan ń jowú rẹ nù ọmọ ìyá rẹ, ó ń sọ pé o ò lè dìde. Ó ń tan rẹ̀ ni. Ó dìde tí ó máa wọ̀ lókè báyìí, ó tún wà lókè, ó máa sọ súùtì sí kọ́ máa mú. Àwọn kan ń bẹ ládùúgbò yín tí wọ́n sọ pé kò sí bó fẹ́ gbégbà, ó ń kọ́ lọ́dẹ̀ ẹ̀, tàbí ẹnìkan ọ̀gá ẹ̀ ni, bóyá nu sí Olúwa tàbí iṣẹ́ ara, tí ń sọ pé àwa náà ni láago mélòó ntọ́sọ fún ò lè sọ pé ò ní táwọn ọmọ rẹ̀ ń sọ. Àwọn kan ń sọ pé àwọn ni. Ta ni wọ́n? Olúwa ní òun ó ṣe ìgbédìde yín, òun ó jẹ́ tayọ, òun ó fàánú hàn fún yín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo àtakò tí bá ń wá, fojú wò bí ẹni pé ṣàtakò. Ẹni tẹ́ ìjọ ń gbénu ilé tí ò gbọ́jà wọ àtìyàwó rẹ, inú rẹ ò lè dùn o. Ìwọ́dẹ̀ mọ́ dá síjà wọn. Ẹ mọ́jà mọ́, ẹ mọ́jà mọ́, ẹ mọ́jà mọ́. Ọjọ́ títí ń bá bẹ̀rẹ̀ báyìí, Ọlọ́run ẹlẹ́dàá yóò máa fi ọ́ sí ẹ̀yẹ ni. Ẹnìkan bẹ́ ń bi iṣẹ́ rẹ títí ń wo kàríà rẹ, ó tún wo ohun tó máa jẹ́, ó ń sọ pé ò ní jẹ́ nǹkan kan. Ẹnìkan fẹ́ bí nǹkan lu ẹ, irọ́ ló ń pa, because a dá ẹ dáadáa. Sọ pé a dá mi dáadáa. Iṣẹ́ ọjọ́ kèlò ni ọ́? Iṣẹ́ ọjọ́ kẹfà. Àmọ́ dáadáa, Ọlọ́run farabalẹ̀ mọ́ ọ ni. Gbogbo ẹni tó tún ọmọ lónìí, wọ́n jáwọ́ lára ẹ lórúkọ Jésù. Nígbà tí gbogbo àwọn tó wà nínú sínágọ́gù gbọ́ nǹkan wọ̀nyí, inú wọn ru sùsù. Ó fẹ́ dìde, ó fẹ́ jẹ adùn, kí ló tó ń bẹ̀rù àwọn tó ń bínú ẹ̀? Tó bá nínú ìran ru sùsùsù, wọ́n lè pa ẹni tí nínú ìran sùsù, ó lè pa yẹn o. Tó bá mọ̀ bí ó lè gún yẹn o.
Inú wọn rún ṣùṣùṣù. Jẹ́ n ṣàṣírí kan fún ẹ. Tó o bá dìde nínú ọmọ ìyá rẹ, ṣó o mọ̀ pé kì í rọrùn? Àwọn kan máa wà nínú wọn tínú wọn ò dùn sí ọ. Bọ̀tún wọn á mọ̀ pé báwo ni sọ ti jẹun? Báwo ni ọmọ mi ń kọ́? Báwo ni kinní mi ń kọ́? Kí wọ́n sá máa béèrè question tí ò kà wọ́n. Àwọn kan dẹ̀ rí wọ́n gbà kámú pé wẹ́ ń bò ti dìde, gbogbo wọn máa jẹ́ lára ẹ̀. Àwọn yẹn náà mọ Ọlọ́run. Àwọn yẹn náà mọ fáàtì pé bá a bá ṣe gbàdúrà tó, bá a ṣe súnmọ́ Ọlọ́run tó, bá a ṣe fàyè wa fún tó la ṣe máa ń dìde. Kì í ṣe pátàbàgbára. Ẹni tó dìde lénìí, kọ́mọ ya yọjú o. I'm telling you. Ó lè jẹ́ pé wọ lọ́mọ ra mọ́tò fún un, lọ́mọ bún kọ́kọ́rọ́ lé. Ìdí nu tó yẹ pé ẹ̀yin tẹ́ ẹ dìde lénìí, ẹ mọ́ ya yọjú. Ẹ̀yin tẹ́ ẹ tí dìde, ẹ mọ́ rora yín pin. Ohun tó ṣẹlẹ̀, wọ́n sì dìde, wọ́n sì fi sí, wọ́n sì tì í sí òde sí ẹ̀yìn ìlú, wọ́n sì fà á lọ sí bèbè òkè ibi tí wọ́n ń gbé tẹ́ tán ti gbé tẹ̀ ìlú wọn dó, kí wọ́n kí ó lè taari rẹ̀ ní ògèdèǹgbé. Ikú tí Júdásì kú, wọ́n máa fẹ́ kí Jésù kú, kò bára mu. Ọ̀dàlẹ̀ Júdásì, ọlọ̀tẹ̀ Júdásì, apààyàn Júdásì, ẹni bí Júdásì, wọ́n lọ jalè lógèdèǹgbé, ìfun rẹ̀ kàn yá ni. Ẹ̀rín eléyìí, wọ́n fẹ́ pa Jésù kọjá ọkùnrin tó pé gbogbo ẹni tí ń lépa ẹ, tí ń lépa ọmọ ẹ, tí ń lépa ọkọ ẹ tó lòun ọ̀pẹ ẹ, Olúwa pàṣẹ wọn jẹ́ lórí ẹ lórúkọ Jésù. So ti rí báyìí, àtakò ni o. Ayọ̀ dẹ̀ ń bẹ wájú Jésù. Jésù ló lè tẹ̀lé tó lè ràn ọ́ lọ́wọ́. Àwa ti rí, a ti tọ̀wò, a mọ̀ kó dáa. Ọkàn wa ní bá ṣe o. A máa wọ ọkàn, ipò wo lọkàn ẹ wà sí. Wọ́n tó ṣẹlẹ̀ bí wọ́n náà fẹ́ taari rẹ̀ kó jalè orílẹ̀ èdè pé tó bá jalè báyìí, ìfun rẹ̀ ọyọ ni. Wọ́n fẹ́ pa Jésù kọjọ́ kó tó pé òkè. Kí ni Jésù ṣe fún wọn? Ìbéèrè, kí ló ṣe fún wọn tán fi ń bínú ẹ̀ báyìí? Àwọn tán ń rìn ọ̀mọ́lẹ̀ lójú oorun lónìí, iná Ọlọ́run ó jó wọn pa lórúkọ Jésù. Ìwọ tó pé àlá náà fi ń darí rẹ, tó bá ti lálàá ìbálòpọ̀, tó lálàá bí, tó lálàá pọ̀ padà sí fílẹ̀jì, tó lálàá, gbogbo nǹkan dẹ̀ dàrú lónìí. Ọlọ́run tí ó dá ọ, tó mẹ́, tó gbé ọ sínú ìyá rẹ, tó gbé ọ wáyé, tó sọ ẹ dàgbà báyìí, yóò gbé ẹ lọ́wọ́ lórúkọ Jésù. Wọ́n fẹ́ tì í wọ ẹsẹ̀ 30, ṣùgbọ́n ó kọjá láàrin wọn. Bí wòlíì èké bá pé tí wọ́n pé 100 million, èmi ó kọjá láàrin wọn láì farapa. Bàjẹ́ ṣe wulẹ̀ ọ̀pọ̀ tó, bẹ́ẹ̀ mèrè wulẹ̀ ọ̀pọ̀ tó, orí wa kọjá láàrin wọn láì farapa. Ẹnìkan pè mí, ó ní, "Dáàdi, ẹ ṣọ́ra yín o, bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ wòlíì èké, wọ́n lè ta yín lọ́fà o." Ara tèmi wá lè gbọ́, níbo ni wọ́n gbà wọlé? Ó rí Jésù ni wọ́n ló kọjá lọ, ó kọjá lọ láàrin wọn, ó sì bá tirẹ̀ lọ. Wọn àwọn àbáyé òǹdà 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 tí wọ́n bá ní ó mú ní ọ̀la máa mú. Wọn ò ní rí ọmú lórúkọ Jésù. Ó ti rí báyìí, ta ló wá sọ pé Jésù lágbára? Young man kan sọ̀rọ̀sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I don't know, mi mọ̀ tí ń ṣe. Ẹ dúró náà, ṣé Jésù jẹ́ nǹkan lè rí fín ni? Ṣé Jésù jẹ́ Buhari? Ó jẹ́ Tinubu? Ọjọ́ Ọ̀ṣínbàjò tó máa ń bú? Àbí kí náà fi Jésù wé ná? Ẹni ìdẹ́rẹ̀ Kírísítẹ́nì ni o. Ó yà mí lẹ́nu. Ó wá ń sọ pé Jésù ìsojú ẹ̀mí mọ́. Pé tó yẹ kó yọ ẹ̀mí mọ́ ni, kí ló tí ọmọ rìn jọ bí? Pé wọ́n ń tàn wọ́n ni. Pé Jésù ò kú. Ẹ̀yin wo lẹ gbọ́ program yẹn náà? Wó kò bóyá rí lórí Facebook. Ẹ ká wọlé. Mo ní bọ́ọ̀yì sá ń kọjá yẹ sá. Jésù wa ni wọ́n fi ń ta yín báyìí. Àwọn babaláwo wa ń sọ pé, "Yes, thank you." Àwọn babaláwo tó jọ wà nù kákọ́s wọ́n sọ pé, "Thank you." Tó bá lè gbọ́rọ̀ yìí, tó bá lè wò mí, tó lè gbọ́, inú mi á dùn. Tí n bá ti sọ̀rọ̀ ẹ̀ tán, mo sì máa pè é, stop ẹ̀.
Jésù kọjá nǹkan fi máa ń ṣe awẹ́wà. Ó rí ni wọ́n lọ kọjá láàrin wọn, ó bá tirẹ̀ lọ. Ẹni tó disappear láàrin wọn tó ń rí. Àǹdẹ́ ìdùnnú ni ìpèníjà tí wọ́n ń wà fáwọn onígbàgbọ́ nù o. Wọ́n ti mọ tó máa jẹ́ àti tó máa dà. Wọ́n fẹ́ paṣáájú ọjọ́. Ìwọ tó wá ń lé kiri báyìí, ṣé tiẹ̀ lè tẹ́lẹ̀? Wọ́n ì tí ì kọ́ ọmọ, wọ́n ti ká Jésù mọ̀ bíi. And then Jésù ìbí rẹ̀ yàtọ̀, oyún ẹ̀mí mọ́ ni. Ó ní nígbà tí wọ́n ń ṣe courtship lọ́wọ́ ni Joseph ti bá ìyá rẹ̀ sùn. Kọ́lọ́run ó dáríjì mi ọ wà. Hallelujah o. Mi ì gbọ́ rí. Hallelujah o. Hallelujah o. Wá wo ohun tó ń ṣẹlẹ̀ níbí. Wá wo Jésù kan náà yìí. Wo orí 5 ẹsẹ̀ 2. Lúùkù orí 5 ẹsẹ̀ 2. Ó sì rí ọkọ̀ méjì tí wọ́n gúnlẹ̀ létí adágún. Ọkọ̀ méjì tí wọ́n gúnlẹ̀ létí adágún. Ọkọ̀ méjì yìí títa ní Jésù ọwọ́ láàárọ̀ yìí. Ó sọ̀rọ̀. Àwọn apẹja ni wọ́n. Àwọn apẹja lẹ́ni tí ń wá nǹkan tó fẹ́ pa kó jẹ kó tà ń bẹ̀, kó lè rí owó sanwó iléèwé ọmọ, kó lè rí owó sanwó ilé, kó lè rí owó ra mọ́tò, kó lè jẹ́ èèyàn. Ọ̀ṣùlà ni àwọn tí Jésù lọ bá létí òkun. Kò lọ bólówó. Ó yà mí lẹ́nu lónìí bí wòlíì ṣe wá dẹrú olówó. Tó lówó kan bá dé church báyìí, wọ́n ní pray, pray, praise the Lord. A ní ẹnìkan láàrin wa ń bì, ọ̀kan nínú àwọn olóṣèlú tó gbajúgbajà ni, kì í ṣẹ̀ṣẹ̀ lẹ́ gospel. Nítorí ọjẹ́ kí lọ́kàn pẹ̀lú nítorí ọjẹ́ kí lọ fẹ́ kí lọ jẹ́ tèmi náà ò tí ì jẹ. Ọjẹ̀bà, èmi náà jẹ̀bà. Ọjẹ sẹ̀mú mọ̀ ń jẹ sẹ̀mú. Ọ̀n lọ Mr Biggs ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá yọ, èmi náà máa ń lọ. Olóhùn lọ Surprise, èmi náà máa ń lọ ọbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tèmi wá lè jẹ́ ẹ̀kan lóṣù 4 o. But kò sí tó jẹ́ tó ṣe pàtàkì. But wo Jésù ń bí wo àwọn tó lọ bá, irú yín ni Jésù ń wá, tó fẹ́ bless, tó fẹ́ bùkún fún, tó fẹ́ gbé dìde, tó fẹ́ fi adùn sínú ayé yín. Ẹ̀yin ní ń wà. Ó kàn rìn létí òkun ni. Bó ṣe débẹ̀, wàá rọ́kọ̀ méjì. Àwọn pípù yẹn ti ṣe wàhálà, wọn ò rí nǹkan kan mú. Wọn wá rọ́kọ̀ mi tàn bá wà wà pé ọkọ̀ ta ni wọ̀n bí o. Ìwọ ni Jésù ọwọ́ ọkọ̀ rẹ láàárọ̀ yìí. Ọkọ̀ méjì wà létí adágún, ṣùgbọ́n àwọn apẹja ń sọ̀kalẹ̀ kúrò nínú ọkọ̀. Ó ti ṣiṣẹ́ kọ̀ yọ. Àwọn apẹja ti ṣàṣedànù, ẹ̀fọn jẹ wọ́n, wọ́n já lunú omi, wọ́n risk life wọn, wọn ò rí nǹkan kan mú. Ẹ̀dùn ta lójú ibẹ̀ fún Jésù? Ẹ̀mí ni. Ẹ lè fìwé darí ìjọ. Ẹ lọ wo àwọn tó ń fìwé darí ìjọ, ìjọ ti dàrú náà. Ṣe ẹ̀rí pọ́n sírí lẹ́ẹ̀kan tó wọn ò wọ́rí, wọ́n sírí wọn lẹ́ẹ̀kan tó wá church. Nígbà bẹ́ẹ̀ sọ pé kó o borí ẹ kó tó wá church, pé àfi tó o bá ti dọkùnrin tó ń gèrò ẹ bí ìyá ayọ̀. Tẹ́ ẹ bá ti róbìnrin tó gèrún, ó ti dọkùnrin o. Ẹ̀rẹ́rìn mi sọ pé ya àwọn ìyá arúgbó o, àwọn ìyá wa tó ti jẹ ìyá arúgbó. If mọ́mí mi ṣe dàgbà tó ti di wá òun kìíní kan, àdìmọ́lẹ̀ ló sì dìtò ikú. But àwọn tó ń gèrún wọn náà, ó ní ìdí tó fi ń gé. But ẹ bá ti rí ọ̀dọ́ tí ń gèrún, ẹ tètè máa wò ó. Àwọn ìyá arúgbó lè gé because níbi agbára obìnrin wà lórí wọn. Gbogbo obìnrin, orí ẹ̀ gangan la díẹ̀. Hallelujah o. Now, Jésù rèé, àwọn èèyàn ń ṣàṣedànù létí omi. Jésù wá rìn débẹ̀, àmọ́ bó ṣe débẹ̀, kò wo lówó lọ, kò wá wọn lọ́lá lọ. Àwọn tí ń wá làwọn tán kù díẹ̀ káàtó tán fẹ́ gbé dìde. Tá a bá fẹ́ sìnkúrò nsìn sẹ̀lẹ̀ gospel, kí la máa ń ṣe? Á pè gbogbo àwọn tán fẹ́ wá jẹun wá. Mo mọ àwọn èèyàn mi ò ń pè wọ́n o. Àwọn ọmọ mi lè bọ̀ wọ́n ní, "Daddy, a fẹ́ wá bí kórè màá ní ẹ mọ́ wá o. Ẹ gbọ́dọ̀ wá kankan, ẹ bá ń send owó kí n fún àwọn tí yà ń jẹ." Bá a ṣe ń ṣe offering time níjọ́ Sunday tọ́lọ́ yìí. So mọ̀ pé àwọn kan bá tán ní time ọrẹ wá ti tó, tá a bá ṣe ń Sunday báyìí, Sọ wọn kan sẹ́yìn láti lè bò owó rẹ̀. Daddy, àwa náà ti dá sówó rẹ̀ yín. Wá àwọn tó ṣẹlẹ̀ ń bí sọ pé mi ò ṣàṣedànù wọn. Wọ́n fọ àwọn wọn ẹjọ́ lókùn tán wọn rò. Ẹni tí ò bá ti rọ́nà lọ ni mo ń tojọ́. Gbogbo ẹni tí bá ti ń gbèbò rẹ, ẹni tí ọ̀rọ̀ náà lọ ni. Gbogbo ẹni tí bá ti tọ́ ẹ gbogbo ìgbà wàhálà ni wọ́n ń ká mọ́wọ́ ẹ̀kọ́ rọ́nà lọ ni. Ẹ ń rọ́nà lọ ní fẹ́ kú. Tó bá rẹni tó gbọ̀n sí báyìí tó ní òní àpárá wa dànù lónìí, àpárá dànù lónìí. Olórin ayé kan kọ, ó ní ẹ bá lóló ẹ̀fẹ́ kú. Tó bá gbúròó ògò tán lágùn mẹ́lẹ̀ yóò sá ni. Ṣùgbọ́n ń gbógun ayé ọ̀bàjẹ́ ọ̀rọ̀ lọ ntí ó mọ̀ sí ni pé a ní ọ̀yá àpàgọ́ lónìí ni. Tó bá ti rí ọ̀tán kànṣẹ́ síra wọn tọkọ-tìyàwó, ó ti mọ̀ pọ́n sáyìn àwọn tí ọ̀rọ̀ náà lọ́nu. Tó bá ti rí ládùúgbò yín, ọjọ́ mọ̀ sùn mọ́ wọn. Níbi ọba ti ń là wọ́n bọ́ náà kàn kí ọ̀bẹ bọ̀ lórí báyìí, ó kú nu. A máa ń sá fún wọn ni. Wọ́n ti rọra wọn pín báwọn ò lè rọ́nà lọ. Iná sì fẹ́ para wọn, iná sì fẹ́ kú, iná sì ṣe tó wù wọ́n. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí. Wọ́n wá fẹ́ jókòó kán máa rojọ́ òsì tán wáyé wá rò. Wẹ́sẹ̀ kẹta, Jésù ní ọkọ̀ wo mo lè wọ́n náà méjèèjì? Ó sì wí fún ọ̀kan nínú àwọn ọkọ̀ náà tí í ṣe ti wo sọ pé mi ni Jésù ọwọ́ mọ́tò mi lẹ́nu. Ọ̀dà kákú ṣe jẹ́ sí Símónì, àbí ká ṣèǹjẹ́ orúkọ ẹ̀ sí Símónì pé Jésù wàá wọkọ̀ tèmi náà. Luck gbọ́dọ̀ wà ní ọ̀rọ̀ ayé yín. Kí mo lọ gbọ́dọ̀ wà ní ayé yín? Luck. Tí luck ọba ti sí, kò sí ní tẹ́ǹsì tí ó yọ o. Luck. Why tó jẹ́ pé mọ́tò méjì ló wà mẹ́? Kí ló tó fi jẹ́ pé ti Símónì lọ́lọ́ wọ̀? Àti pé kí ló rí lára Símónì? Gbogbo àmì táyé fi sí la tí ò jẹ́ kó lóore ó súnmọ́ ẹ́, tí ń jẹ́ kó lóore ọmọ tàn ń jẹ́, promise and fail, gbogbo àmì burúkú yìí, Olúwa fàyọ lára yín lórúkọ Jésù. Ó sì bẹ́ẹ̀ kí ó tẹ̀ sẹ́yìn díẹ̀ kúrò nílẹ̀. Ta ni Jésù? Ta ni bẹ̀bẹ̀ mẹ́? Jésù. Because ẹ ti rí, kì í fagídí gba nǹkan ní nǹkan, kì í pe nǹkan ní nǹkan ní tiẹ̀. So rántí ìgbà tí ó fẹ́ gun ẹṣin, ó fẹ́ gun kẹ́tẹ́kẹ́tẹ́ kẹyìn, ó rán ọmọ ẹ̀yìn ẹ̀ pé ẹ lọ bá mú wa, àwa kọ́ la ní, ṣùgbọ́n ẹ sọ pé Olúwa mi ní fi ṣe. Tán bá wá bí léèrè pé ta ló rán yín, ẹ ní èmi Jésù mo rán yín, kì í wá ṣèbí mo ní ìdí, Olúwa mi ní fi ṣe. Bọ̀sí léèrè kò rí bẹ́ẹ̀ o. Àwọn pásọ̀ jágbà, àwọn wòlíì jágbà, kó o tó mọ ti ń lọ mọ́tò rẹ̀, wọ́n ti dáhùn ti da nǹkan bọ̀. Tán bá da nǹkan bọ̀, tán bá wà lórúkọ Jésù, Jehovah Jésù Kristi máa Kẹ̀mí mọ́ èpè ní sẹ́ lórí mọ́tò ẹ o. Tó bá lọ gbé mọ́tò tuntun ká wòlíì tí à ń jẹ mọ́lé tí ò ní bẹ̀rù Ọlọ́run, gbogbo àdúrà tí ń gbé èpè ní o. Kó o tó délé, mọ́tò ẹ ó nọ́ọ̀kì tàbí kó máa yọ ẹ lẹ́nu. Tí bá ti wá ń yọ ẹ lẹ́nu wa ni ẹ ló dáàdi ọyọ mi náà wà ní à ó kọ́kọ́ ṣe tọ́lọ́ ni. Ṣé bó ọgbọ́n tí Èlíjà sọ pé kọ́kọ́ lọ ṣe tèmi náà, ẹ́ opó yẹn dẹ̀ lọ ṣe tiẹ̀ wá. Irú mọ́tò tó ra yìí, ọ̀bà kọ́kọ́ jẹ́ mọ́ ẹ̀ lò ẹ́ kò nira tó yẹn wà tó ń rí mi. Ẹ̀yin ìyàwó tẹ́ ẹ bá gọ̀, ẹ sọ̀pọ̀tì ọkọ yín. Mo jẹ́rìí ìyàwó mi, èmi gan ọ̀gọ́ tó bẹ́ẹ̀ yẹn. Níbo ló ti gba mọ́tò lọ? Mo fẹ́ rí èmi tí yà ń jẹ́ kiri ìkan tí mò ń gbé kiri ọgbà tí ń takú káàkiri títì. And then tí yẹn bá wá délé, tó bá ní dáàdì bó wà ní báyìí, mọ́tò yín kọ́? Olúwa ní fi ṣe ọyọ tẹ̀lé débẹ̀. Ah, bó ṣe yẹ orí nu, Olúwa ní kí n fi kíní n tá a sọ fún rè. Ọlọ́run ló yọ ọba ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ tó fi nǹkan yín lẹ̀. Kì í ṣe èèyàn ni ó sọ pé Olúwa sọ pé. Olúwa lọ bá ẹ sọ pé mọ́tò tó ń gbé lọ yìí o, mọ́ gbé kó ń bẹ́ o. Irú mọ́tò wo gan lọ fẹ́ gbé wá tí wọ́n ní mọ́ gbé kó ń bẹ́? Ọlọ́run ẹlẹ́dàá fún ń pa àwọn tí ó gé tà mọ́ lọ́wọ́ mi ni. Tó bá lọ gbé mọ́tò kan lẹ̀ ń bí pé Olúwa ni ọmọ gbé kú mbẹ́, màá ní ọlọ́ gbé fáwọn tí yà ń jẹ ládùúgbò yín, tàbí kọ́ lọ tà kọ́ lọ wà fún ọmọ aláìní. Wàá mọ̀ wò, Jésù ní jọ̀ọ́ tẹ̀ sílẹ̀ díẹ̀ kẹsẹ̀ mi ó lè ráàyè gunbẹ̀ wọlé. Só gbà kí Jésù wọnú ayé ẹ̀ lẹ́nu? Ṣé wàá yọ̀ǹda ọkàn fún un? Ṣé wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lẹ́nu? Ṣé wàá bá Jésù rìn lẹ́nu? Torí ó fẹ́ fàdùn sínú ayé yín. Ó dẹ̀ ní ìdí Jésù, because tó o bá rí adùn gbà lẹ́nu, tó o bá ní Jésù, àwọn tó mú ọ o, wọ́n ń lépa èèyàn kiri ni o. Téèyàn bá ti ń blow, wọ́n á lépa ẹ̀fẹ́ ẹ̀kún ni. Àwọn wòlíì náà mọ̀ díṣẹ́ lórí ẹ̀ ńkọ́? Gbogbo ṣọ́ọ̀ṣì tó ti lọ yẹ, gbogbo wọn náà mọ̀ díṣẹ́ lórí ẹ̀. A ní ẹ lọ wá fọ́tò ẹ̀ wá.
Fọ́tò mi, àìmọye fọ́tò. Wọ́n ní ẹ lọ wórúkọ ẹ wá, wọ́n tún máa forúkọ ẹ gbowó. Àwọn kan forúkọ mi gbowó lọ́nláìn, ẹ ní wàhálà. Ẹ̀yin tẹ́ lọ fọ́tò mi lẹ̀ lọ́nláìn, ẹ ní wàhálà. Èmi yí ọ̀jọ́ dà nǹkan kan pọ̀ mọ́ nǹkan kan pa ẹ̀. Ṣé ẹ mọ̀ sẹ́lẹ̀ gọ́sùn? Ah, bàbá yẹn, ah, ìyẹn gidi ni. Ọlọ́nkẹ́ ọmọ ọbẹ̀ ni wá, ọmọ àjọ ẹ̀ ni wá ní Badagry. Ṣé mo níjọba Badagry? Ìkan tá a ní rèé, mi ò dájọ́ lẹ̀ káàkiri o, èmi ò ṣe o. Ìkan tí mo operate náà rèé o, mi ò ráyè. Ẹ pásọ̀ kan lọ́bẹ̀ ń adébẹ̀ àfọmọlọ́mọ lóyún. Pásọ̀ kan lọ́bẹ̀ ń alùjìbìtì mẹ́. Pásọ̀ ìwọ ni ọlọ́ Èkìtì alọ dáràn mẹ́. Pásọ̀ ìwọ lọ ní ọlọ́jọ́kòrò àwa di wèrè ń dòun. A máa mú pé máa fa kókè pásọ̀. Àwọn àmọ́ borúkọ tèmi jẹ́. Mi ìdájọ́ ẹlẹ̀ ìkan yìí ti tó mi. Èmi ò dájọ́ ẹlẹ̀ o, kí n mọ̀ wá kiri. Àwọn ará Èkó ní kí n wá, mo ní kí náà ń ta, kí náà ń ta lẹ́kọ̀ọ́ tó ń tà ń bá ní sọ fún mi. Ṣé ní ó dọ̀bù tí mo ń rá sí tí n bá ń lọ ṣọ́ọ̀ṣì ní wàhálà rẹ̀? Mo ní mi ò lọ. Ibi ìtì tó mi o. But wọ́n kíní kan bẹ̀. Gbogbo ìjọ yẹn, àlébù tó bá ti kàn wọ́n, ta ni ó kàn? Ìwọ ni ó kàn. But ẹ wo Jésù bó ṣe practice nǹkan yẹn. Ó ní jọ tẹ̀sẹ̀yìn díẹ̀. Mo fẹ́ gun bẹ̀ ni. Ó jókòó, ó sì jókòó. Ó gbọ́ràn sílẹ̀ ní ó dẹ̀ jókòó. Ó tẹ̀ sí lẹ́yìn, ó tẹ̀ díẹ̀ sẹ́yìn tí ó fi ráyè jókòó. Ó sì ń kọ́ ìjọ ènìyàn láti inú kíni ọkọ̀ náà. Because àwọn tí wọ́n ní ọkọ̀ mẹ́tán gbé, wọn ò mọ̀ pé Jésù náà gbé. Ó lè bẹ́ nìkan pàdé kó ní o fún ₦5 kí ìtàn ayé òye padà tó bá fún un. Ta ló sọ fún ọ pé tó bá fowó tọrẹ wọn lọ fún ẹ̀sìn nǹkan? Ọmọ yòówó tá a fi ń tọrẹ lọ́ọ́ fi ṣe nǹkan, kí lọ́kàn mi? Ṣe bówó ló tọrẹ? Ṣe bówó ló fi ṣe nǹkan? Àmọ́ ṣe mi lè tún ṣe nǹkan. And then ó lè jẹ́ pé ẹnìkan ṣoṣo ló ta lọ rẹ̀ tọ́ ni ẹ rí o. Ó fẹ́ ran Jésù lọ́wọ́, kò mọ̀ pé Jésù ni. Ìgbà míì ẹni tó ní ọ̀ràn lọ yẹn, ó ní jù ọ lọ, ó mọ̀ jù ọ lọ, ó lè ra mọ́tò 10, ó dẹ̀ rí ọ́n títí ẹjọ́ sẹ́lẹ̀ ẹ̀pù mi. Ó ní mọ̀ pé èèyàn ńlá ni, ó dẹ̀ máa sọ ọ́ dé èèyàn. Bọ̀tù wàhálà tá a nílé ni pé téèyàn bá ti wọ ẹ̀wù tó fáyìn, gbogbo àwọn tó máa ń pákéjì ẹ̀wù yẹn, ẹ̀ ìṣàkíyèsí wọn. Eléré kan kú, àwọn eléré ìtàgé, ṣé mọ́fì náà ń pè, ọba kú. Tẹ́ bá rí bó ṣe máa ń dress, ẹ sọ pé gbogbo owó ayé ló ti wà lọ́rẹ̀. Mo bá ń wọlé lórí Facebook, kì í parí ilé, kì í parí ilé. Hallelujah o. Bọ̀tẹ́ lomi àkànwọ́ ní ká dẹ̀ máa lọ, ẹ̀ńtọ́ ló ń dẹ̀kẹ́ ni ò ní mọ̀. Bọ̀tí wọ́n tó ṣẹlẹ̀ bí Pétérù ti gbé ẹja ńlá. Ta lẹja ńlá tó gbé? Jésù. So Jésù ọ̀wá sọ di ẹni tí ó kó ẹja tó pọ̀. Ó ti gbé èèyàn, kò mọ ẹni tó gbé. Bẹ́ẹ̀ náà lẹni tó bá gbàǹjànú wọnú ìjọ ẹ, ìjọ ọmọ tú díẹ̀ díẹ̀ ni. Tó bá gbàǹjànú wọ bí iṣẹ́ rẹ, iṣẹ́ rẹ ọmọ tú ni. Tó bá gbàǹjànú wọnú ilé rẹ, tí wàǹjànú bá jọ ń rìn, nǹkan ọmọ dàrú ni. Ó ti rí, ó gbé e pẹ̀lú ọkàn kan, ìfẹ́ kan. Ó jókòó, ó ń kọ́ ìjọ ènìyàn nínú ọkọ̀ náà. Kò sọ pé, ah, ṣé ó fẹ́ sọ ọkọ̀ mi di wàásù ni? Ah, mi láìkẹ́ o Jésù, ẹ bàbá mi láìkẹ́ o, kí ló fẹ́ fa gbélé? Ọ̀rẹ́dì gan mo jù ẹ lọ, tọrọjọ orí kan náà kan máa ń jà fún àwọn tó ń ní làákàyè. Gbogbo ẹni tí bá ti ń jà sójú orí kò ní làákàyè. Sanwó-ájú Jésù lọ ni 30, 30, 35, ṣe 35 and a half àbí 36, 33 and a half? Sanwó-ájú Jésù lọ ni. Ó mọdún tí Jésù tán ti kírètì Jésù pẹ̀lú ọjọ́ orí rẹ̀ ló fi darí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn kan ọjọ́ orí ló máa ń jà sí o. Ọjọ́ orí ni sá. Bóyá ń fi gbowó báńkì lọ sí Access kó lọ gbowó mẹ́. Tó bá ti kó l'Access, ya GTB kó lọ fojú orí ẹ̀ bó mẹ́. Tó bá ti kó mẹ́, wọ Bódìjà lọ kó fojú orí ẹ̀ lọ ránjẹ́ mẹ́. Ọjọ́ orí kọ́ náà fi ń ṣe é. Wọn tó ṣẹlẹ̀ mí, Jésù ọmọ èké ni sí àwọn Pétérù, Símónì. Ọmọ èké ni sí wọn. Wọn tó ń kọ́ wọn. Bí ó ti dákẹ́ ọ̀rẹ́ sọ tó kọ́ wọn tán, ó wá bójú rẹ̀ pé nígbà tí mo ti kọ́ ẹ, níbo ni mo fẹ́ kọ́ ẹ? Mo fẹ́ sọ ẹ́ di aláyọ̀. Pétérù, máa sọ ẹ́ di aláyọ̀ lẹ́nu. Mo wá fi adùn sínú ayé ẹ̀. Bí ó ti ń kọ́ wọn, ó dákẹ́ ọ̀rọ̀ sọ, ó sì wí fún un pé, ó sì wí fún Símónì pé, tì í sí ibú. Àwọn èèyàn fẹ́ lísìn sọ̀rọ̀ lọ́mọ ní chọ́ọ̀chì sí mérekù àwọn dànù wá kò lè pẹ́ lọ́rẹ̀ẹ́, kì í pẹ́. Wọn preach Bible fún yín. Deliverance, deliverance. Àtijọ́ tó ti ń ṣubú ṣeré yìí, sáyé ẹ̀ wá lójútùú ni.
Because wọn fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run táwọn èèyàn fẹ́ gbọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run tí ó fà wọn wọnú owó. Ṣé bó wọn náà ti lórí òkè yẹn rí? Ìwọ náà mọ bẹ́ẹ̀ náà. O ti mọjọ́ tẹ́ bọ́ ń lọ. Ẹ gbọ́rọ̀ Ọlọ́run tẹ́ fi kówó lẹ́ni. Ẹ ní gbọ́rọ̀ Ọlọ́run tẹ́ fi dòmìnira. Tẹ́ fi tọ́ bàpò. Mọ lọ́njọ́ kan. Ìṣe mo ti bẹ̀rẹ̀ bí mo lọ. Wọ́n bẹ̀rẹ̀ kàjọ wọn. 5,000. Kíní kan thousand. Mo ìfọ́lá tí mo ń wọ́n rè. Ìmọ̀ kígbe kígbe kígbe. Ǹbọ̀yá lọ́jà wàdọ̀ mi ló ṣe kẹrẹrẹrẹrẹrẹ wòlíì yẹn ló dédé sáwádọ̀ mi mo ṣe sáwáyé mo ṣàṣe báyìí. Mi ìgbàdúrà tó ń gbà. Mi ìgbà ṣe ń tán ṣe torí ọkàn mi ò sí mi tán ṣe. And then ìgbà tó ṣe pò yẹn tán, wọ́n á wá lọ organize àwọn tán ti ní físà lẹ́kọ̀ọ́. Wọ́n á wá pọ̀n wá Ìbàdàn. Ẹdún náà sẹ́yìn ará Ìbàdàn ṣe ẹ̀ mọ̀ ti ń lọ ni. Wọ́n wá lọ pe wòlíì wá látẹ̀kọ̀. Àwa ní inú ẹ̀yin tí ẹ gbàdúrà níjẹjọ́ Tuesday. Ẹ̀yin mélòó lẹ ti rí físà gbà? Físà fẹ́ẹ̀kì. Ìmí inú wọn Dubai físà lọ gbà. Tó o bá lọ Dubai bí ọ̀fẹ́ pọ̀ kú. Tàbí wùmá àbí kílẹ̀ máa ń pè. Ọmọ kó o lọ máa gbé Kútọ́nù gan bẹ́tà ju gbogbo bẹ́ẹ̀ lọ. Torí tí yàrá ń jẹ ó rò ó mọ́tò wọ mọ́tò wálé. Bí bọ́ fẹsẹ̀ rìn gan láti Kútọ́nù wà dé sẹ̀mẹ̀ bọ́dà. Tọ́ba dé sẹ̀mẹ̀ bọ́dà ọ̀ tọrọ agbẹ́mẹ̀ tó ráyè padà síbi ó ti wá. Hallelujah. And then àwa ni after tí àwọn mẹ́ta ti rí físà gbà. Ẹ̀yin tí ẹ mọ̀ pé físà lọ kàn láàárọ̀ yìí, ẹ tọ́ yín bá kó 20,000 naira. Irú oyin tẹ́ ẹ fi náà sàn yẹn yóò ti la kó tó wá báyìí, but yóò ti fi nǹkan sínú ẹ̀. Tó bá ti la tó fi nǹkan sínú ẹ̀, ọlọ́ọ̀ ẹlẹ́dàá POS lẹ́sànwó. Wọ́n máa gbé wá káàkiri pé ní tẹ́ bá wá san tán, wà wá rí pé travel ò rí lọ. Ọfọ́ ọ̀mùgùn ni. Ohun tó ṣẹlẹ̀ ń bí Jésù ní òní láti fọ́ ọ̀mùgùn kò tó dán lóhùn. Tì sí ibú kí o sì ju àwọn yín síbo. Ìsàlẹ̀ kọ́ làwọn wọn wà tẹ́lẹ̀, ó wà lórí omi lásán ni. Tí ò bá lọ ìsàlẹ̀ kò lè rí nǹkan gidi gbé. Because ẹja gidi ìsàlẹ̀ odò ni wọ́n wà. Àwọn tẹ́lẹ̀ tí wọ́n dé ní dúdúdú yẹn, wọ́n ń padà lọ sàlẹ̀ ni. Nǹkan àwọn míì máa ń tóbi tó ń lè dára gbé. Ìwọ náà, ìwọ rẹ ọgbẹ̀já ńlá lórúkọ Jésù. Ó ní tó bá ti sọ sàlẹ̀ fún àkópọ̀ ní o, wàá kó wọn tí ó pọ̀. Ó kó mọ́tò, ó kó lé, ó kó lẹ̀, ó kó físà. Bó o ṣe ń gba ti Amẹ́ríkà ló máa gba ti Canada. Bó o ṣe ń gba ti Canada ló máa gba ti Germany. Bẹ́ẹ̀ ló máa lọ London. Sọ wàá lọ jókòó bẹ́ẹ̀ ni. Irọ́ o, wàá máa tọ́ gbogbo àgbáyé ni. Ìwọ ló kàn lórúkọ Jésù. Símónì sì dáhùn sí wí fún un pé olùkọ́ni, ẹ ti lórúkọ tó pé kó dá mọ̀ pé Olúwa ni. Bọ̀ tó sábà pé nǹkan àwọn kan nú lórí nínú mọ́tò, ó ń wàásù àwọn kan ló fi pè lólùkọ́ni. Ẹnu Pétérù lákọ́ ti gbọ́ olùkọ́ni. The same Símónì làwọn mọ́tò ẹ̀. Èmi ò ní sí mọ́tò wọ̀, ìwọ ńkọ́? Àwọn kan ti sí mọ́tò wọ̀ ló kó bọ́n débi wọn dé. Wọ́n ti sí mọ́tò wọ̀. Bóyá mọ́tò obìnrin náà wọ̀, wọ́n ti sí mọ́tò wọ̀. And then Jésù ò sí mọ́tò wọ̀. Pétérù náà kò sí èèyàn gbé. Olùkọ́ni. Jésù wà wòye pé bóò ló sì mọ̀ pé olùkọ́ni mi. Ókè ń gbá mọ̀ wàásù lẹ́ẹ̀kan. Ókè gbogbo òru àná ni àwa fi ṣiṣẹ́. Àwa kò sì mú nǹkan. Kì í ṣe pé ó ń fagídí wà nǹkan lọ́wọ́ Jésù. Òun kàn ṣàánú ni. Gbogbo ẹni tí ń ṣàánú irú ayé tó ká mọ́ gbére o. Àìṣàánú nítorí ọ̀la. A máa ń ṣàánú nítorí tá a bá ṣe tán, tá a bá rí ọmọ kò sí ọ̀nà. Bá a ṣe máa ń ṣàánú, ṣàánú kó mójú kó ń bẹ̀ kí lọ́kàn. Tó bá ṣe ẹnìkan láàánú tó bóyá ọ̀ra mọ́tò fún, ọ wá ń lo mọ́tò yẹn lòkulò kí lọ́kàn. Ṣé tó bá lò lókulò yóò kọ́ tó wá padà bọ̀. Ẹ ó ti ṣe ń tọ́ fẹ́ ṣe. Èrè ó ṣe ntí Jésù lo ọkọ rẹ̀ fún ni sí Olúwa. Bọ̀ kò mọ Jésù pò ń gangan lolúwa. Kò sí èrògbé. Ká ní kó sí èrògbé ni kò ní ráàánú gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ṣèrògbé mi, gbogbo èrò tó wọnú ayé yín, tó wọnú ìdílé yín, tó wọnú sẹ́yìn, yóò jáde lórúkọ Jésù.
Gbogbo òru àná ni àwa fi ṣiṣẹ́, àwa kò rí, àwa kò mú nǹkan kan, àrí nǹkan mú, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, èmi ó ju àwọn náà sí ìsàlẹ̀. Ó láti máa sọ fún Jésù pé bó o lo ṣe mọ̀, àwọn táwọn tí ń jẹ́ wòlíì nìyẹn. Báwo ló ṣe mọ̀ pé kí n sọ àwọn mi sódò? A complain pé bí ń pa wá, a complain pé àrí ẹja gbé, a fẹ́ mọ̀ sinmi ká mọ̀ rojú èmi àti kejì mi ló wọ mọ́tò mi. Báwo ló ṣe mọ̀? Jẹ́ n sọ fún ọ o, oní aṣọ àwọn sàlẹ̀ bá a ṣe sọ́lẹ̀ kan ó lè fò ní o. Àárọ̀ náà lọ, mo wá ń jẹjọ ọ̀rọ̀ náà lọ, ọ̀rọ̀ náà lọ lónìí. Mo wá ń jẹ̀dógún ọ̀rọ̀ náà lọ, ọ̀rọ̀ náà lọ lónìí. Ó ti rí báyìí, torí ọ̀rọ̀ rẹ màá ṣe. Tá a bá ti wá sí, kí ni ó ṣẹlẹ̀? Ìyanu. Sọ pé ìyanu. Ó wá ní torí ọ̀rọ̀ rẹ, èmi ó ju àwọn mi sí kíni? Ìsàlẹ̀. So ó ti rí báyìí, ó ní sọ àwọn rẹ sísàlẹ̀. Wọ́n tí ìjẹ́ ó ṣẹlẹ̀ nù. Ẹnìkan sọ pé ẹnìkan gba àwọn ẹjọ́ 7, èmi náà bẹ̀rẹ̀ àwọn ẹjọ́ 7 tí wọ́n lè gbà kọ́ mọ̀ wọ́ọ̀kì o. Ẹnìkan gba àwọn ẹjọ́ 7 ń bọ̀ déédéé, ó ní ẹ bá mi ká hallelujah, àwọn ẹjọ́ 7 mu àlùná là fún mi. Ìwọ náà wàá lọ kanra mọ́ àwọn ẹjọ́ 7, ọgbẹ́ ẹnu ọ̀fẹ́ pọ̀. So o rántí pé gàrí ló mú kiri náà tẹ́lẹ̀, so o ti gbàgbé gàrí àti kúlíkúlí, lọ́ba tó lọ gba àwọn ẹjọ́ 7. So Ọlọ́run níjẹ́ ọ sọ ọ̀pọ̀ o wẹsẹ̀. So mọ̀ pé ẹnì kejì tán jọ dúró kò sọ̀rọ̀, but wàá pe ẹ tí ń wọ̀ lọ́ọ̀kan pé kó wá wòran, come, come, kó wá wòran, bọ̀bọ̀bọ̀ kó wá wòran. Gbogbo ẹ̀yin ọmọ mi tẹ́ wá káàkiri àgbáyé, ẹ pé àwọn tó ń fi ṣe ẹ̀ pé kó wá wòran. Ẹ̀yin tẹ́ wà ń bí náà, ẹ pa àwọn tó ń pè wá wòran, because ẹnìkan ń wò ẹ́, á wo ohun tó mú bọ́ ń ṣẹlẹ̀ gospel nílé yín, wọ́n lọ lọ Ìbàdàn, á wo ohun tó mú bọ̀. So rántán ń wọ̀ yẹn, ó pè wọ́n pé kán wá wòran. Kí mo ló ṣe? Ó pè wọ́n pé ẹ wá wo ohun tọ́lọ́run ṣe. Àgán bá sáré wà tó bá ti ń gbórúkọ ẹ, wọ́n ní ìyá ìyá wọ́n mi sẹ́yìn dé láti Amẹ́ríkà ni. Wọ́n èwo ni wọ́n mẹ́? Wọ́n ní Tájù ni. Ẹ Tájù olómú ìyá Amẹ́ríkà bíbọ́ tó bá gbọ́ ẹ̀, wọ́n sáré wálé ẹ̀. Tó bá wá wù ọ̀kan ọjọ́ wọnú kíṣìn ẹ̀, ibẹ̀ náà dò eku sí fún ọ, ègùn eku wọn dànù ọbẹ̀ tó fẹ́ jẹ ni, tàbí kọ́ ọ̀ràn lámọ̀là kó náà lọ́gbọ́n ra mọ̀là wà ní lọ́la mọ́mì tí ẹ kó bọ́ ọ kó bọ́ ẹnu. Irú wọn a máa ń bá wọn ṣe bọ́tà ẹ̀sùn mọ́ wọn, torí ẹni tí inú rí òdùn sí ọtún ìdìde, inú rí òní dùn náà tó bá dìde. Wá ohun tó ṣẹlẹ̀ bí àwọn méjì náà wà bẹ́ẹ̀ ni kí ìjọ sọ̀rọ̀ wẹ́sẹ̀ kẹfà. Nígbà tí wọ́n sì ṣe èyí, wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ ẹja. Kí làwọn ṣe? Ó ti tóbi jù ní àwọn ẹja ńláńlá ló gbé. Adùn tí mo fẹ́ kẹ́ gbélé inú o, akọlùkọ́gbádùn, ìbùkún tí ò lódùn wọn, tí wọ́n gan lọ jókòó bí kan pé ah, ń bó lọ́mọ yẹn ti kàn yánu yìí. Ìwọ ìyá tó tún múra àdúrà tó mọ̀ pé tó bá wà lọ́rẹ̀ bí pààyàn tó ṣàkíyèsí ẹ̀ ń ló lọ́yẹ̀ tètè jẹun. Ìdùnnú ayọ̀ tó là mí lójú báyìí pé àbẹ́mi ni àbẹ́mi kọ́. Ẹkún ayọ̀, ìdùnnú ayọ̀ yóò ṣubú lù yín lórúkọ Jésù. Wọ́n sì ṣe àpẹẹrẹ sí ẹ̀gbẹ́ wọn. Ó mọ tán ṣe. Pásọ̀, ìyá ọba, ìyá jí o, because gbogbo bàtìkìrì yẹn ń ṣẹlẹ̀, wọ́n fi ṣe ẹ̀yẹ ni o. Gbogbo àti mọ̀ ń pè é, èmi ni ìyá ọba ni o, èmi ni pásọ̀ ni o, èmi ni ajé, wọ́n ń ṣe yẹ̀yẹ́ ni pé aláṣẹ̀dánù Jésù ló ní ojú àwọn sódò. Ọkùnrin ordinary ọkùnrin ní ojú àwọn sódò tí ò ní wà máa kọ́ abá ṣe ń pẹja tá a ti ń pa láti ìjọ yìí, tí ò ní ọmọ kọ́ wa ni ọkọ̀ kan sí báyìí fún igbe òṣèké. Àwọn ayọ̀ kan wà tó bá rí ọmọ kéénú ni kò yọ kẹ́nìkan dédé wá gbé 50 million fún báyìí. Ó lè ṣẹlẹ̀, aláàánú kan lè dìde, yóò dìde fún ọ lórúkọ Jésù. Kò ní ṣe sọ́ọ̀ta torí báwọn èèyàn bá rí 5,000 lóyàn nísìnyí, wọ́n lè wà káyàn mọ́lé kọ́ńtẹ́ ẹ̀sẹ̀ tí ń fowó lé mọ́. Hallelujah o, hallelujah o. Wàá máa mí ni pé mọ́mí ó sọ pé daddy ṣe òsì kò tí ì sọ fún ìyàwó ẹni o, a ní kò sí. Daddy ẹ̀ jáde sí àmì tí ì ṣetán.
Oúnjẹ sẹ́wàá jẹ àbẹ́ẹ̀ tún jẹ o, torí bọ̀ yẹ pé alẹ́ àná náà ẹ pẹ́kẹ́ tó jẹ ńgbà tí owó oúnjẹ ò ti lè sí ẹ̀bà tó kún lẹ́sẹ̀ jẹ àní ẹ má wọ̀rí mi jẹ. Ẹ̀kẹ́ náà bá dé gbéra báyà kan ní madam jẹ́ ká jọ dé Mr. Biggs. Ìyàwó wò pé Mr. Ah, madam wà sọ pé so o ti dúpọ̀ bẹ́ẹ̀ lára sí lánàá aláṣepọ̀ pẹ̀lú ẹja gígún, ẹja tí ó ti kú mọ́nú tó ti kú mọ́nú kí lorúkọ ẹ̀ nínú korúùmù tójú ẹ̀jẹ̀ ti tó ẹ̀jẹ̀ ti ń sàn lójú ẹ̀ òun náà yẹn fún ọlẹ́gbẹ̀ẹ́ tí ńlá ṣe. Mi lọ ẹjọ́ ẹ fún mi lówó kí n fi lọ síbẹ̀ tó náà mọ̀ mi. Mo ní ó ká lọ níbi tí bá ti ń lo òkè àdó ni ọgbà lọ tó wáyé dókè àdó, ìyàwó sàmọ̀ pé àbọ̀kọ kí ni sọkọ mi lè po ti ya wèrè. Àwa ni ẹjọ́ èló ni mọ́tò yìí? Wọ́n á ní 3.5 million ni. Ok. Èló lélẹ́yìí? 6 million ni. Ok. Eléyìí ńkọ́? 9 million ni. Ok. Madam, èwo lẹ like? Gbèsè tá a jẹ sinapu ní ọjà lọ san o. Àndẹ́mi láì bó ṣe mú mi ṣe mi láìkẹ́ o yóò wá pè sẹ́yìn àní. Ìyanu ńlá, sọ pé ìyanu ńlá, sọ pé mi ló kàn. Màdámù wà lókè bọ́bá pé rọ́ọ̀lọ́ ń pa bẹ́ẹ̀ kò tọ́ ni wọ́n lọ́mọ o, but jágbó 3.5 ó sì ní ìyá ti jẹ́ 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 jẹ́. Ẹ mọ bí tí ẹ mọ̀ gbà tí wọ́n fẹsẹ̀ rìn láti Ṣàngó lọ Bódìjà, oúnjẹ ló fẹ́ lọ ra o, yóò tún ru iṣu gbanú pọ́lì jáde sí apẹtẹ. Ó mọ̀ bí ó ṣe rìn kọ́lọ́kọ́lọ́kọ́lọ́kọ́lọ́ tí yàrá ń jẹ́ èèyàn gbogbo jọ́ǹgù lọ́ọ́ mọ̀ bọ̀ tó sì bá tánu ayé ẹ̀ kò sí jọ́ǹgù kankan tó mọ̀ mọ́. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí. Àlejò kan wà mí wá látọ̀dọ̀ jíjìn ní London. Mo lè jáde, mo ti fún ọ appointment pé 10 nàbà mi, but mo tún ní appointment kan tí mo wọ́rọ̀ lọ. Mo wá sọ nítòsí bí pé kí mọ́tò tó gbé mi kò yí wá báyìí, àṣebákan náà ni ó bọ̀ sí. Ìgbà táyà débi gan ti dé, òun náà tó náà kò ju ìṣẹ́jú 5 tá a débi lò náà dé lọ. N bá sọ lẹ́nu mọ́tò pé mo ní mọ jọ́ǹgù tí mo máa ń gbà ní òní. Ah, gbogbo jọ́ǹgù àpẹtẹ mọ́ mọ́. Ah, ṣe rí jọ́ǹgù yẹn wọ́n àfẹ́ mọ̀nà mọ́. Ṣé mo ti ní bẹ́ẹ̀ ti pẹ́. Ah, mo níbi mo máa ń gbà ní òní rè, mo sá ń wò, mo sá pásọ̀ sáà ń tẹ́, mo ní gbogbo jọ́ǹgù tí mo máa ń gbà káre o. Ẹni tí ò lò lọ yọ mọ̀nà bí ó sì jáde ń jẹ́jẹ́ tí ó bọ̀ sójú ọjà, láti ojú ọjà náà pólì, láti pólì yóò dé Bódìjà, irin ní aago 6 ni ó ti jáde ńlé. Gbogbo ogun burúkú yẹn yóò tán láyé lórúkọ Jésù. Àwọn rẹ ti kún, ìwọ nìkan ò lè dágbé. Bẹ́ẹ̀ ni àwọn kan máa ń kún tó yẹ pé yóò surplus irú ẹ̀ ní ti TB Joshua. Ẹnìkan sọ̀rọ̀ sí mi lórí Facebook àbí lórí WhatsApp, ó sọ̀rọ̀ sí mi, ó ní èmi ò rí bíi TB Joshua. Ó ní gbogbo ẹni tí ó bá ń bá mi ṣe ni mo máa ń sọ pé ń jíwò mi. Owó tí ò tó ná sọ yẹ kẹ́nìkan ó jí. Téèyàn bá jíwò mi tí ń bí léèrè kí ni mo ń ṣe yẹn, mò ń kó bá a. Mo fẹ́ bá yé ẹ̀jẹ̀ ni, owó tèmi ò ṣe é jí. Owó nǹkan ti ẹ̀dà tó jì. Tíyàwó mi gan tí kò rówó náà mo ṣòkòtò mi rí. Mbẹ́ ni ọmọ dòṣì. Gbogbo ẹ̀ nígbà pẹ̀pẹ́pẹ́ tó bọ́lẹ̀. Ìfún mọ́mọ́ ń há tán tó wọlé ni kò sí tí n bá ti jọ bá ti jáde, gbogbo tí n bá ti mú jáde yọ tán. Because Ọlọ́run ti sọ fún mi pé tí n bá gbé ọ dìde, gbogbo bí ó bá ti ń dé máa jẹ́ dùnú mẹ́. Kò sí bí mo wọ̀, máa tọ́jú gbogbo ohun tó kù mẹ́. Bọ́ọ̀lù ń ṣe dá mi nìyẹn o. Ìwọ náà, ìdùnnú rẹ tán fi pamọ́ yóò jẹ jáde lónìí lórúkọ Jésù. TB Joshua ní lọ́pọ̀lọpọ̀ tán bá mú ẹ̀ hàn lè jí mú, èmi ò ní mọ̀ má lè jí ni. Ìkejì ni wípé kí ló dé tí ń nì tí wàá máa fi kọ́ àwọn èèyàn lólè. Mí ìwà mi ò ṣe bẹ́ẹ̀ o, tí mo máa ń ṣe rèé. Tí n bá ti wo sàkún kan, tí n bá rí i pé ọwọ́ rẹ̀ ọ̀mọ́, màá stop ẹ lórí àwọn kankan. Ṣe bí ṣọ́ọ̀ṣì náà la wà, tẹ́nìkan dẹ̀ ń kawó, a sì gbà bíi pásọ̀, ó dẹ̀ ń kawó, ó dẹ̀ ń kó àwọn èèyàn lọ.
Ó nìkan ni tó bá ti wá rí pé àwọn èèyàn ti dé báyìí, tó ní wọ́n fẹ́ close mọ́ mi, á dẹ̀ bá tiwọn jẹ́, á tì wọ́n tó ń fi ṣiṣẹ́. Ṣé bíbí la wà sí bá jọ wà mẹ́rin ni ẹni tí ń sọ̀rọ̀ ẹ̀ náà àjọ wà mẹ́rin náà ni. Tó o mọ̀ pé njọ́ tó ṣe àṣekáyìn ní orí òkè, ó mọ tó ṣẹlẹ̀ sí èmi lọ́yẹ̀ ń gbẹ́sìn, ó ń jíwò mi, ó ń jíwò ṣọ́ọ̀ṣì tí bá ń tẹ̀ ń jí tèmi, ó tún dá owó tí gbogbo yín tún dá. Ẹ bá mú ọ̀nà ló mú ọmọ tó jọ ẹni o tó rí ₦500 dá, ẹnìkan wà palẹ̀ mọ́ àwa kọ́ àpò nítorí pé ń kawó, ó ti ṣe nǹkan mú un. Àmọ́ sì yàn gbà Judas náà, a sì gbà ní kò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ẹ̀kan náà ló change. Àwa wà ní church, èmi mo fẹ́ gbẹ́sìn lọ́jọ́ yẹn níjọ́ Sunday, ó wà ní kí n mọ̀ wọ́ọ̀dì kí n jọ wọ́n gbẹ́sìn. Àsìjọ́ yẹn lọ́lọ́run fi ṣe yes ní òfin ṣẹ̀sìn. Ó máa ń tó ṣẹlẹ̀, ó ń gbẹ́sìn bíi ahọ́n rẹ̀ kan lọ̀ mọ́ bẹ́ẹ̀ ni. Ibi tí ń jíwó náà nu o, inú ibi tí máa ń jíwó náà rí, ibi ni ibi tí ó ti jókòó tí ó ti kà á gbogbo envelope tó bá tóbi á lọ sọ́ọ̀bì kan, ahọ́n ẹ̀ bá lọ. Òkè báyẹn ṣe lọ́sìn tí n bá mójútó, kí ni ó tún sọ? Wọn á tún lóra ìlú tún lò kíá. Bó ṣe lọ, mo sáré gbé lọ hospital. Mo wá ń gbàdúrà fún kọ̀rọ̀ pẹ̀lú àṣàánú ẹ o, ṣàánú ẹ o. Owó ọrẹ àtowó ìdá mẹ́wàá ó ti ń jí ti pẹ́, oṣù bíi 7 ní fi ń jíwó. Tán bá ṣe program Sunday sàn, á ní 2,000 lọ́wọ́ wà lọ́wọ́. Ta ni ó mọ̀? Ìkan tán yìí wọ́n wá ṣe tán ṣe bó. Èmi fúnra mi mo dáadáa mẹ́wàá yẹn. Envelope mi tóbi, tó tóbi yẹn ló wá fi pamọ́. Bó ṣe fi pamọ́, ìgbà tán káwó ṣe bẹ́ẹ̀ mọ iye mọ́ dá gbogbo ó ti ṣọ́ọ̀ṣì dé òtò tèmi nìkan dá. Mo ní owó tuntun tuntun tí mo kó bẹ̀rẹ̀, ó ní tuntun, mo ní tuntun, ẹ lọ wá wá o. Ẹ̀hìn bọ́ọ̀lù ẹ̀sùn wa sọ pé mo burú, kò yí sí i. Mo ní ẹ lọ wá wá. Ṣe bí ṣọ́ọ̀ṣì bí sáà ní inú pẹpẹ mi náà dẹ̀ gbé wọ̀, ẹ wà kàn kéètì, ẹ wò abẹ́ ibì kan ló fi sí, wọ́n ṣe wà kàn nù. Njọ́ tọ́lọ̀ wọn yẹ̀yẹ́ ń bí stroke, ọwọ́ náà fi tì jáde ń pẹpẹ. Hallelujah o. Mo fẹ́ kí ẹ mọ kinní kan, ntẹ́ jẹ tẹ́ jẹ tí ó ṣẹ́kù ni. Ẹ mọ yàrá jẹ́ o, ẹ mọ kánjú jẹ́, ẹ sì máa lo mọ́tò o. Wọ́n ti gbàgbé mi, èmi tẹ́ ń wò yìí, wọ́n ti write me off ní family wa. Yẹ̀yẹ́, ìtìjú, ìdààmú, wàhálà mo jẹ́ fún ìdílé wa. Orúkọ yẹn ni wọ́n ń tàn jáde káàkiri tẹ̀ ń gbọ́ báyìí o. Orúkọ tí mo ti bàjẹ́, èmi kọ́ mo bàjẹ́, ogun ni, ìjì ni. Ah, èmi tí ayé ti rò pin, tó o bá mọ iye yẹn tó máa ń fi mí ṣe ń gbà mọ́kọ́ bẹ̀rẹ̀, ó ń gbèsè ti di wòlíì, ó ń gbèsè ti di wòlíì. Wọn ni ẹ má dá lóhùn, wọn ni kò rí èèyàn ya, kò rí èèyàn, kò rówó gbà lọ́wọ́ àwọn èèyàn mọ́, ń gbèsè, ó ti di wòlíì. Kí làwọn èèyàn sọ ń pa mi tán? Ìkan rí mi ńjọ́ kan, kò mọ̀ pé mi nínú mọ́tò, ó sàn yà, ó ń gbọ́kadà, ń yà, ó ń yà, ń yà. Mo wá wà nígbà, mo ní mo ń ṣeré ẹ léṣe. Ọ̀rẹ́ àwọn èèyàn wọn ò rí ìyá lára yín. Olúwa bá mi sọ̀rọ̀ pé kí n máa bá sọ̀rọ̀ lórí ìdìde, ìdìde, ẹ dìde kú olùjú kan tẹ́ ẹ wà yìí, ẹ lọ ṣe rere. Ayé sì wà nú ayé o, ayé ó sì wà nú ayé, ó lè ṣeré nú ayé. Sọ ọ̀run náà ti ń ṣe rere ni, wọ́n náwó lọ́run, mọ́tò lọ́gùn lọ́run, gbogbo rẹ̀ Ọlọ́run dá fáwa tá a wà láyé. Tá a bá ti kúrò láyé, a tún máa ṣe táyé lọ, a máa ṣe tọ̀run lọ. Ẹ gbọ́dọ̀ dìde ká ẹ ṣe rere, ẹ dìde ẹ ṣe rere. Náà tán bá wá ní kí n mọ̀mọ́ ní twenty ń jíwò mi, tí ọba lọ yàrá ńkọ́ sẹ́ni gbọ́ yàrá èmi mo gbé lọ sísọ, èmi mọ tọ́jú ẹ̀ tí tó dìde o. Sẹ́ni pé wàhálà tún fún mi, o ti kó wàhálà tẹ̀ bá mi. So now, owó ọrẹ kì í ṣe tẹ́nìkan jí, owó ìdámẹ́wàá ṣe tẹ́nìkan jí. Ara tí wọ́n ní sẹlẹ̀ gospel, wọn ò ní problem. Tiẹ̀ náà ń bẹ lára rẹ o, ẹ̀ ń bẹ lára rẹ. Wọ́n ní sẹlẹ̀ gospel máa yẹn kò ní problem, kì í ṣe owó ní wá. Ta ló sọ fún mi òwò? Ta ló sọ fún mi òwò? Ìgbé dìde dìde tí mò ń ké yìí, mo fẹ́ kẹ́ ẹ dìde kẹ́ ẹ lè ṣàánú èmi náà ni. Tí mò ń fẹ́ nu kẹ́ ẹ ṣàánú àwọn ará àdúgbò yín. Now, wọ́n ní ẹ ṣáàjà fún ₦50, ká sanwó ₦50 lówó rẹ.
Bẹ́ẹ̀ ṣe máa ń pọ̀ tó ń tún ìyẹn tipátipá náà fi máa ń ka 5,000. Ọ̀tọ̀ rẹ̀ bá kò dáadáa lẹ́yìn. Ṣé bó ti mọ́sàn lọ́wọ́? Ó rọ̀ sàn tó mú lọ́wọ́. Adùn ni ẹ̀ẹ̀kan làwa ń gbọ́ rẹ, wà wá fowó rẹ gidi síbẹ̀. Tó o bá ní kíní tẹ́ẹ̀dì àpò rẹ, bóyá kò gé inú gbọ́ rẹ. Báàgì ẹ o lè jù inú gbọ́ rẹ. Eré mọ́ ń ṣe o, eré mọ́ ń ṣe o. Bọ́tú gbogbo ilẹ̀ dìde. Wo ìyanu tó ṣẹlẹ̀ ń bí ìyanu ni. Ó ń pe àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ tí ó sì ní ọkọ̀ kejì, àwọn tó wà ní ọkọ̀ kejì, kí wọ́n kí ó wá ràn wọ́n lọ́wọ́. Ẹni tí ó ràn ọ́ lọ́wọ́ ó ràn sí ọ. Wọ́n sì wá, wọ́n sì kún ọkọ̀ méjèèjì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni kí ló ṣẹlẹ̀? Because ọkọ̀ yẹn tí Jésù wọnú ẹ̀, ó ní iye àwọn tó yẹ kó gbà. Ìgbà míì iṣẹ́ tẹ̀ ń ṣe, bùkátà ti pọ̀ jù, lẹ́sìn rò pé wọ́n lẹ́sìn rò pé ẹnìkan ní gbó lọ́mọ ẹ lọ, ẹ là ń jànú gbó lọ́mọ ẹ lọ, èló ló ń pa? Daddy mi ò jèrè, àǹjànú ti gbó lọ, ànábọ̀mọ̀ náà, daddy, daddy, ogun ànábọ̀mọ̀ bá mi jà, èló ló ń pa? Ó ń tajà ₦100,000, ó dẹ̀ ná 5,000 every day. Àǹjànú wo ní gbówó lọ? Ànábọ̀ wo lọ ná? Because èrò ti pọ̀ jù ní ọkọ̀ ayé ẹ. Ẹ̀ṣẹ̀ wà ń bẹ, àìgbàgbọ́ wà ń bẹ, ìgbéraga wà ń bẹ, ìjà wà ń bẹ, odi yíyan wà ń bẹ, kádàgbẹ̀rú wà ń bẹ. Inú wà ní ọkọ̀ ayé ẹ, agbọ́dọ̀ kókó bẹ́ẹ̀ lénìí. Àwọn eléyìí wá kì í sáàyè wọn ni, ṣùgbọ́n wọ́n pọ̀n pọ́n wá bá ràn lọ́wọ́ náà. Tó bá wá pé èèyàn kọ́kọ́ wá bọ̀ ràn lọ́wọ́ pé ìbùkún ti dé bọ́, ó tún máa di báyìí, ọmọ fi ríran o. Kí mo lọ́mọ ṣe? Bó ṣe ń di báyìí lọ́mọ ríran, because ọkọ̀ rí ó rì bí ṣe ń rìn inú wọn dùn, torí wọ́n ló ní ẹja, ìwọ ni ẹjọ́ òdòwó fún díẹ̀ ló fún wọn bẹ̀. Ẹ dìde lókè, ẹja gbàdúrà. Kókó mẹ́ta la máa gbà. Kókó mẹ́ta. Wẹsẹ̀ ìkẹjọ yẹn, gbé bèèrè ẹ lọ́wọ́, wẹsẹ̀ ìkẹjọ. Nígbà tí Símónì Pétérù sì rí i, ó wólẹ̀ lábẹ́ kínni? Eékún ta ni? Ó wá mọ Jésù pé Jésù ni, pé ilé ìsolùkọ́ni lásán, Jésù ni. Wọ́n ló wólẹ̀. Mo fẹ́ kó tẹ́lẹ̀ ọkàn ẹ̀ bá nú àdúrà yìí pé Olúwa wá ṣàánú fún mi. Kò sáwùjáde kan tí mo fẹ́ wí mọ́, àánú rẹ ni mo fẹ́. Níta àkọ́gbàánu, wá ṣàánú fún mi. Èmi náà mo lè tọ́ adùn wo. Ẹni tó kọ́kọ́ wọnú ọ́fíìsì mi lénìí, ó wà níbí tí mo fẹ́ sọ̀nà fún. Bí ṣe ń bọ̀, mo rí àwọn òyìnbó tán tẹ̀lé lẹ́yìn, white. Mo wá ń bẹ Ọlọ́run pé àwọn òyìnbó wọn náà tẹ̀lé lẹ́yìn? Olúwa bá mi sọ̀rọ̀ pé àwọn tó yẹ kó máa ránṣẹ́ nu, but wọ́n ti ránṣẹ́ báyìí, kàn tí ẹ̀rẹ́ òyìnbó mọ̀. Bó ṣe dé, mo ní, "So ti travel rí?" Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní Ọ̀yọ́ sí Nàìjíríà. Ó wá ṣàlàyé gbogbo tó ṣẹlẹ̀ sí. Ó lò bí ọdún mélòó, nǹkan tí ìrántí ọdún tó lò ń lò ní Amẹ́ríkà. Ó wálé ní ọ̀padà mọ́. Ó padà báyìí. Mo ló padà báyìí. Ó ní gbogbo ilé mẹ́tàlá tó ń kọ́ ló ń ti tà. And then ntẹ́mi tó tó àṣírí ẹ̀ ni pé mo rí àwọn white people tán tẹ̀lé. Olúwa ní àwọn tó ẹ̀kọ́ ọmọ ránṣẹ́. Bó ṣe ń jókòó ní mo kọ́ ń bilé rẹ̀ nù. Ẹni onímọ̀ kọ́ rí láàárọ̀ yìí. And then kí ni wọ́n dá dúró sí báyìí? Ìyá yín àṣàgámù ló ti wá bí láàárọ̀ yìí. Tán bá dá dúró, ṣébi ò ní pa wọ́n lé wọn ni? Ilé mẹ́tẹ̀ẹ̀ta tó kọ́ yẹn, ṣebí tó bá rọ́nà lọ́mẹ̀, ṣebí yóò fún wọn fún ọlọ́mọ gbé bẹ̀ ni. Ẹ gbàdúrà. Kí ni kókó àdúrà yẹn? Fàánú gbà mí. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ló kó bá mi báyìí, tó bá yẹ pé àìgbọràn mi ni, tó yẹ pàṣẹ jù mi ni, ṣàánú fún mi, Jésù. Àdúrà. Jésù wá ṣàánú fún mi. Àánú rẹ mò ń fẹ́. Mi ìwáwìjáde kankan mọ́. Èmi náà fẹ́ dìde. Mo fẹ́ jádùn. Ṣàánú fún mi. Ẹ̀yin abiyamọ, gbàdúrà. Ẹ̀yin ọ̀dọ́, gbàdúrà. Olúwa ṣàánú mi. Èmi àtọmọ àtaya mi, ṣàánú wa.
Àánú yín là ń fẹ́ o. Ó ti yẹ kí n dìde. Olúwa ṣàánú mi. Ó ti yẹ kí n làlùyọ. Olúwa ṣàánú mi. Ó ti yẹ kí n rógòlò. Olúwa ṣàánú mi. Ó ti yẹ kí n dọmọ rẹ. Olúwa ṣàánú mi. Ó ti yẹ kí n nígbàgbọ́ nù rẹ, ṣàánú mi Olúwa. Olúwa ṣàánú mi o. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ pín ire tèmi fún mi. Máa gbọ́, ẹ̀tọ́ rẹ wà lọ́wọ́ ẹnìkan o. Ogún òbí rẹ ẹnìkan ló gbà mú. Ẹ pín ire tèmi fún mi. Ṣé ò tí yẹn ń gbẹ̀tọ́ mi ni? Àwọn wo ló ń bá wí yẹn? Àwọn aláàánú ẹ̀ ló ń bá wí. O ti ní kí Jésù ṣàánú ẹ̀. Yóò lọ gbé wọn dìde. Ẹ fún mi lẹ́tọ̀ọ́ tèmi náà. Mo ti tó dá wà. Mo ti tójú bọ́. Olúwa o, gbẹ̀tọ́ mi fún mi lọ́dọ̀ aláàánú mi, àdúrà. Àdúrà kejì rèé, ó jẹ́ gbàdúrà. Ó jẹ́ bọ́lá ń sọ̀rọ̀. Ó jẹ́ gbàdúrà. Ẹ gbàdúrà sọ́lọ́run o. Ẹ̀tọ́ mi dẹ̀ bá ń gbé wá o. Ẹ gbé, ẹ pín tèmi fún mi o. Lórúkọ Jésù ní a gbàdúrà. Sọ pé ẹ̀yin aláàánú mi, ìkẹta nu o, tá a ti gbé ìgbédìde mi lé lọ́wọ́. Ọyẹ ẹ máa bọ̀ báyìí. Ẹ wá máa ṣe tèmi fún mi. Ẹ̀tọ́ mi tó wà lọ́yìn, ẹ wá máa fi fún mi. Jésù ti rán sí mi, ọyẹ wá máa fún mi. Àdúrà. Máa gbàdúrà. Máa gbàdúrà. Lórúkọ Jésù ni a gbàdúrà. Gbọ́wọ́lé ibi tí ń dùn ẹ́. Tí ò bá síbi tí ń dùn ẹ́, wọ́n tẹ́wọ́ ẹ̀ síwájú. Àsìkò iṣẹ́ ìyanu la wà báyìí. Olúwa fẹ́ dá àwọn kan nídè ń bí láàárọ̀ yìí. Bàbá, ní orúkọ Jésù. Ọlọ́run, ìwọ ni o. Kò sẹ́nì kankan lẹ́yìn rẹ. Kò sẹ́nì kankan wájú rẹ. Ìwọ la ké pè láàárọ̀ yìí. Olúwa, nínú àánú rẹ, mo fẹ́ kó o ṣàánú fáwọn èèyàn yìí. Kó o dárí ẹ̀ṣẹ̀ tó fi wọ́n pamọ́, tó fi wọ́n sójú kan, kẹ́ dáríjì wọ́n. Bàbá, ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo àìsàn níbikíbi, àìsàn di orí ni, àìsàn nú àgọ́ ara ni, àìsàn nú ọkàn ni, àìsàn nínú gbogbo àìsàn tó wà nú àgọ́ ara rẹ. Lórúkọ Jésù, ẹ jáde. Ìwọ ẹ̀mí búburú tó ń sọ̀rọ̀ nú ọmọbìnrin yẹn, mo pa láṣẹ, ó yá jáde báyìí. Mo ní kó jáde báyìí. Ẹ̀mí wèrè, jáde lórúkọ Jésù. Gbogbo ọfà òkùnkùn, ọfà ọ̀tá, ọfà ojú kan, ọfà ìnira, ọfà ìpọ́njú, Ọfà kámọ́ jèrè, ọfà kámọ́ dókè, ọfà ìsàn, mo pa gbogbo ẹ̀ papọ̀, ẹ jáde lórúkọ Jésù. Ẹni tó ní ọ̀run tó láyé, òun là ń ké pè, òun ni Jésù. Mo pa á láṣẹ, gbogbo ẹ̀mí àjòjì, ẹ̀mí ikú, ẹ̀mí ìpọ́njú, ẹ̀mí òṣì, ẹ̀mí ìnira, ẹ̀mí kámọ́ bàálà pàdé, ẹ̀mí ìkórira, ẹ jáde lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rọ tòjò tẹ́ wá bí lẹ́nìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rọ tòjò tẹ́ wà bí lẹ́nìí, mo pa á láṣẹ, òjò ìbùkún ọ̀rọ̀ lé lórí, òjò ìbùkún ọ̀rọ̀ sí lórí. Ẹ̀yin ogun ọ̀run tẹ́ ń ṣiṣẹ́ lórí òkè yìí, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run tẹ́ ń ṣiṣẹ́ lórí òkè yìí, mo fẹ́ kí ẹ jọ̀ kẹ́ ẹ fa gbogbo àwọn èèyàn lálàánú kọ̀ọ̀kan lọ́wọ́ tí wọ́n fi dìde láyé. Olúwa ṣe bẹ́ẹ̀. Ayọ̀ wọlé tọ̀ yìí, ìdùnnú wọlé tọ̀ yìí, adùn wọlé tọ̀ yìí. Ẹ ṣe rere, mo lẹ́ ṣe rere. Òkè lọ́wọ́ yóò mọ̀ wá, òkè lẹ́ẹ̀mọ̀ wá. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ gbèsè mi, mo pa á láṣẹ, ẹnìkan oṣù tí mo bá ní san gbèsè, Jésù ó yá gbé ẹnìkan dìde fún wọn kàn san gbèsè wọn lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ogun ẹjọ́, mo pa á láṣẹ, gbogbo ẹ̀mí ẹjọ́ àtagbára ẹjọ́, mo parẹ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ wà lójú kan, yẹ lọ dìde. Ẹ̀yin tẹ́ lọ́kọ, ẹ lọ lọ́kọ. Ẹ̀yin tẹ́ níyàwó, ẹ lọ níyàwó. Ẹ̀yin tí ò ṣiṣẹ́ lọ, yẹ lọ ríṣẹ́ ṣe. Àwọn ọmọ yín pátá wọn ó jẹ́ èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ti náwó lórí ọmọ tán jẹ́ jèrè ọmọ, ẹ lọ́ máa jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tá ń fọmọ yọ lẹ́nu látòní lọ, ìyípadà, ìtura, ìyanu kó wọnú ayé ọmọ yín lọ. Ọmọ yín ó jádùn fún yín, wọ́n jẹ́ ìyanu fún yín, wọ́n jẹ́ nùnú fún yín. Ẹ fọ ọmọ yín yangàn, bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ dẹ̀ dojì àwọn ọmọ yín lórúkọ Jésù Olúwa wa. Máa dúpẹ́ lọ Ọlọ́run, máa dúpẹ́ lọ rẹ̀, ẹ máa dúpẹ́ lọ rẹ̀. Ẹ nígbàkigbà tí ẹ bá fẹ́ rí wa, Select Gospel Prayer Link la fi wà lórí Facebook, Select Gospel la fi wà lórí YouTube, Select Gospel orí YouTube, Select Gospel Prayer Link la fi wà lórí Facebook. So ẹ jẹ́ àmọ́ bá a pàdé ńbẹ̀, ká dẹ̀ máa join, ká dẹ̀ máa share àwọn program yìí. Olúwa bùkún fún wa. Ó yá, máa dúpẹ́ lọ rẹ̀, máa dúpẹ́ lọ rẹ̀.